Bọ́ mi lọ́wọ́.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Wọ́n ní wọ́n wọlé, wọ́n gbé wúrà.
Wọ́n wọlé gbé wúrà tí mo jogún. Mo ti jogún nù o.
Màmá Ṣọlá, ẹ má máa ṣe ra yín léṣe. Nígbà tí wọ́n ń gbára ṣọ́lẹ̀ báyìí kan, Ọlọ́run àkúkú ṣe é ní rírí fún wa. Àmọ́ mo fẹ́ jẹ́ kẹ́ ṣe làákàyè o, kẹ́ ẹ ronú àwọn èèyàn tó máa ń wọnú ilé yín, ká lè mọ bá ṣe máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Ṣẹ gbọ́, àwọn wo ló ti wá yín wálé nì?
Ẹ wo, òdodo ọ̀rọ̀ ló sọ yìí o. Orí bẹ́ẹ̀ kọ́ lògùn orí fífọ́ o. Ẹkún tẹ̀sùn kò lè jẹ́ ká rójú tú ọ̀rọ̀ o. Àbí àwọn wo ló wá sínú ilé yín?
Yé! Ó mà ṣe o. Ẹni tó ní wúrà yìí, ó rí dájú wípé ọmọ jogún ẹ̀ lọ́wọ́ òun ni. Ìyá mi jogún wúrà yìí, ó gbélé mi náà lọ́wọ́.
Ìyá àgbà,
Ọkọ mi.
Mo mọ̀ wípé nǹkan wúlò ní wúrà yìí jẹ́. Ṣé ẹ tà á kù báyìí ni àbí wọ́n bẹ́ẹ̀ ni?
Àbẹ̀ní ọkọ mi, ará Ìrẹsà, ṣé o rí wúrà tó ń wò yìí? Mo jogún ẹ̀ lọ́wọ́ ìyá mi ni. Ìyá mi pàápàá tún sọ fún mi wípé òun jogún ẹ̀ lọ́wọ́ ìyá òun ni, tó wá já sí wípé ó ti jogún ìrandíran. Ṣó wá rí wúrà yìí o, àfi dowó mọ́lẹ̀ ni o. Kò sí iyekíye tó fẹ́ yá tó o bá gbé wúrà yìí lọ tí wọn ò ní yá ẹ, wọn á yá ẹ. Tó bá sì ti lówó náà tán, tó o ti fi ṣe ohun tó o ní ṣe, á dá padà, á tọ́jú ẹ̀.
Dájúdájú, wúrà yóò kì í ṣe ohun téèyàn gbọ́dọ̀ fi tàràkà o.
Àyè fi tàràkà. Ìṣòro tó wàá dé bá ẹ tó fi máa ta wúrà yìí, orí mi ẹlẹ́dàá mi kò ní jẹ́. O ò ní rí ìṣòro náà láyé ẹ, nítorí pé o máa jogún ẹ̀ lọ́wọ́ tèmi ni. Ọmọ tiẹ̀ náà dẹ̀ tún máa jogún ẹ̀, àtọmọ ọmọ ẹ̀, ó wá ti jogún ìrandíran.
Ẹ ṣé, ẹ ṣé ìyá àgbà, ẹ ṣé, ẹ ṣé.
Pẹ̀lẹ́.
Mo ti jogún lọ.
Màmá Ṣọlá, Màmá Ṣọlá, ẹ má máa para yín. Ọmọ tó lè wọ̀nyí sọ máa jẹ́ ká rójú tó ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Èmi bá wọn fún wa nínú ọ̀pọ̀ èèyàn wọnú ilé wa láàárọ̀ yìí. Ṣùgbọ́n ìfẹ́ fún wa ń ṣàlàyé àwọn gan-an ló wáyé wá láàárọ̀ yìí. Táwọn wọ̀ wọn, ọlọ́ máa jẹ́ ká rójú tó ọ̀rọ̀ yìí. Ẹ má para yín.
Mo ti gbọ́ tí Àkàndé àti Láìdé, àwọn méjèèjì ni wọ́n wọlé wá bá mi. Ojú mi báyìí lọ́dẹ̀ ṣe jáde, ojú mi ló ṣe jáde.
Ẹ dúró, ṣé ẹ sínú ilé ńgbà tí Rẹ̀mílẹ́kùn fi wọnú ilé wa ni? Nítorí mo rí ńgbà tó fi ń jáde.
Rẹ̀mílẹ́kùn wọnú ilé yìí?
Bẹ́ẹ̀ ni mo rí, ojú méjèèjì ni mo fi rí ńgbà tó fi ń jáde nù yàrá yín.
Tí Rẹ̀mílẹ́kùn tẹ̀ ń sọ yìí, èmi ò mọ̀gbà tó wọlé o, mi ò dẹ̀ rí kó jáde o.
Ẹ lè wá ń gbéra sọ́lẹ̀, á ní ká mọ èèyàn tó wọlé, ká lè mọ èèyàn tó máa fúnra sí. Ẹ dìde kẹgbẹ́ gbéra sọjà rẹ kan mú wọlé.
Ẹ ṣe ayé lè ṣe.
Ibo ló gbé wúrà sí? Jẹ́wọ́, ìwọ kọ́ ló gbé kí ni? Ló gbé wúrà.
Ṣé bẹ́ẹ̀ mọ̀?
Ìwọ ló gbé, ìwọ ló gbé.
Tó ẹ má nà ọmọ, ìwọ náà jẹ́ wọ́n bolo gbé wúrà sí.
Èmi kọ́ ni mo gbé, èmi kọ́ ni mo gbé, mi ò gbé kankan.
Gbẹnu ẹ sọ̀rùn, ìwọ ọmọ burúkú yìí, ó ṣe é ṣe láàánú o. Ṣé àwọn tó rí lọ́wọ́ ẹ̀ ń parọ́ ọmọ ẹ̀ ni?
Irọ́.
Ẹ̀ẹ́n, mo ti mọ̀ pé ò ní jẹ́wọ́, ṣùgbọ́n nígbà tó bá mu omi ayílála, tó o wú nínú, tó o wú lẹ́yìn, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìnira, wàá jẹ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi.
Ẹ wò ó, ẹ ń pọn lé ni, kò sẹ́ni tó máa fún ẹ lómi ayé lála mu. Nígbà tó bá pe ọlọ́pàá dé, tó bá kọ́kọ́ fi ìbọn fọ́ kókósẹ̀ ẹ̀, èèyàn kò ní sọ fún ẹ kó tó dípò máa jẹ́wọ́.
Ẹ má jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ wo, Rẹ̀mílẹ́kún, Rẹ̀mílẹ́kún ọkọ mi, mo fi Ọlọ́run ọba bẹ̀. Ṣó mọ̀ pé mi ni mo ní wúrà yìí? Jẹ́wọ́. Sórí tó bá ti jẹ́wọ́ fún mi, mi ò ní jẹ́ kọ́lọ́pàá fi ìbọn fọ́ kókósẹ̀. Kódà mi níjọ́ pariwo lèlé ẹ lórí. Bó bá jẹ́ pé o ti ta ni, àbọ̀wọ́ ẹnìkan ló wà, sọ fún mi, má lọ gbàjọ.
Irọ́, mo kàn ní kí n wá kí n láàárọ̀ ni.
Èmi kọ́ ni mo gbé, mi ò gbé wúrà yìí.
Kó wá kí wọ́n wéré ó kí ìyá ẹ lé. Yẹ kí ìyá ẹ lé.
Mo ti dá, mo ti dá.
Kí mo sọ? Ó máa jẹ́wọ́.
Inú ilé mi, inú ilé mi bá wò, inú ilé mi bá wò.
Inú ilé ló wà, tó bá jẹ́ pé inú ilé ló wà yẹn jẹ́ ìpamọ́ lọ́kọ́ lọ fi tó fi sí wọn.
Ibẹ̀ ló gbé sí.
Ó yá dìde.
Ó dẹ̀ lọ ń ṣó epo ṣọ́ọ̀bù ìyá.
Báwo ni o?
Bákan náà ni àárín kankan bẹ̀.
Irú ìyàgbà níwèé wo ló fi wá ṣe iná? Ìwọ ló ní pé ní yàrá ló wà. Àtúnṣe wọn nílé nísìn, àárín kankan tó jọ. Jẹ́wọ́ kó tó fi sí i.
Jẹ́wọ́, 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 jẹ́wọ́ wèrè.
Ẹ wò ó, ẹ̀yin lẹ ṣàánú ọmọkùnrin burúkú yìí. Wọ́n ti ní ká jẹ́ ká pọlọ́pàá mú. Tọ́lọ́pàá bá fọ ní kókósẹ̀ yìí sìn, mo ti mọ̀ pé á jẹ́wọ́. Jẹ́wọ́ àbẹ́tí ẹ̀ dín ni.
Ṣé o ti gbọ́? Wọ́n lọ́ máa fọ́ ẹsẹ̀.
Máa jẹ́wọ́.
Máa jẹ́wọ́.
Kò ń ṣe inú ilé ló wà.
Ibo ló wà?
Ẹ̀kúlé ló wà.
Ẹ̀kúlé ló wà. Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ ká tẹ lọ́rùn. Ẹ̀kúlé náà ló wà. Ó yá níṣó bẹ́ẹ̀. Ayé òun dáhùn. Ṣáà ní ìfẹ́ ìwọ. Ibo ló tún wà? Fún kínní ìjáde ìbọ̀bọ̀ yìí. O ò rí bẹ́ẹ̀ ni. Kò tún sí bí. Kò sínú ilé, kò tún sí bí àbí? Ibo ló tún wà? Ẹ̀yà níṣó bẹ́ẹ̀. Níṣó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ó lè. O fẹ́ fọ fẹ́ǹsì àbí? Bọ̀bọ̀ ìmú kínní ìjáde náà. Kò tún síbí. O fẹ́ sá lọ. Ẹ máa gbà mí kẹ́. Níbo ló fi? Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣé wúrà jẹ́ abẹ́rẹ́ ń sìn ní tí bọ̀bọ̀ ikọ̀ mú wa káàkiri tó kàn ń dá aláàmú báyìí?
Inú àpò ló wà.
Wúrà wà ní àpò. Ṣèbí wúrà náà ni góòdì àbí góòdì kún àpò? Ah, so àpò góòdì kan ló gbé lọ́wọ́ tó fún mi. Níbo ló gbé sí? Níbo ló gbé sí? Ah, níbo ló gbé sí? Níbo ló gbé sí?
Rẹ̀mílẹ́kún, àbí kí ló sì porúkọ ọmọ burúkú yìí? Ó lè jẹ́wọ́ ibi tó gbé wúrà oníwúrà sí tó sọ́dún pòlú tó ń yọ kiri látàárọ̀ ẹ́.
Wọ́n bí tí o bá jẹ́wọ́ sí, máa fọ́ ojú ẹ̀kọ́ Ọlọ́run, máa fọ́ ojú ẹ̀kọ́.
Ẹ ní sùúrù. Ìwọ ọmọ burúkú yìí, akóbá ni ọmọ ni ọmọdé yìí o. Amúniṣìwà wọ ọmọ ní ẹ.
Ẹ̀wọ̀n ìwé ni wọ́n pẹ́ lámúniṣìwà wò ó náà jà.
Ṣé ní tí ọmọdé tó bá ṣì wà láàrin wa, kò ní lè jẹ́ ká rójú ráyè ká ronú jinlẹ̀ nǹkan tá a bá máa ṣe. Nítorí náà mo bá ní kẹjẹ́ ká tún kíní ọwọ́ yìí. Kẹjẹ́ kó máa bá ti sí ẹ lọ.
Ẹ̀dùnà ẹ̀dùnà kó máa gbé wúrà góòdì àkọ́kọ́ lọ.
Ẹ tú kíní ọwọ́ ẹ, kẹjẹ́ kó máa bá ti sí ẹ lọ.
Kó máa gbé góòdì àkọ́kọ́ lọ. Kí n túta ni. Kó sì lọ wèrè. Kó máa lọ. Wàá jẹ́wọ́ fẹ́mi. Wèrè understand ẹ̀ òpè olórí burúkú.
Màmá Ṣọlá, ẹ wo, ẹjá lọ ṣe sùúrù gidigidi lórí ọ̀rọ̀ yìí o. Èmi mọ̀ pé Ọlọ́run á ṣe ní rírí. Iṣẹ́ ti gbọ́, sùúrù ní kẹjẹ́ ká ṣe. Ṣe ti gbọ́, ẹ ní sùúrù, Ọlọ́run á ṣe ní rírí. Ẹ pẹ̀lẹ́.
Ó mà ṣe o, ó mà ṣe o. Wúrà tí mo jogún lọ́wọ́ àwọn tó bí mi, ọmọ ẹlòmíì á jogún ilé lọ́wọ́ ìyá ẹ̀, ọmọ ẹlòmíì á jogún oko kòkó lọ́wọ́ bàbá ẹ̀. Èmi ò jogún ilé o,
Èmi Àbẹ̀ní ò jogún oko kòkó. Wúrà tí mo jogún yìí náà ni. Èdè máa wo àtọlẹ̀dọ́lẹ̀ bíi ìtàdán. Òun lọ̀rọ̀ wúrà yìí jẹ́. Ìyá tó bí mi ló jogún ẹ̀ lọ́wọ́ yẹ. Ìyá mi dẹ̀ gbé lé mi lọ́wọ́, ó ní kí n fi tọ́jú àwọn ọmọ mi. Pé tí bá wá dàgbà tí mo dògbó, kọ́mọ bá lè rohun jogún. Mo ti jogún run o. Mo jogún run. Mo ti jogún run. Mo ti jogún run. Mo jogún run. Yeah.
Rẹ̀mílẹ́kún, ẹbí wọn ní orúkọ ọmọ níjánu ọmọ ni. Ìwọ tó ló Rẹ̀mílẹ́kún, àṣé ìṣe ló tún dákún sọ̀rọ̀ mi. Rẹ̀mílẹ́kún. Àwọn èèyàn ń fi ọ́ tù mí nínú. Wọ́n ní wọ́n ló sẹ́kún mi dẹ̀rín, òun ló jẹ́ ń so ọkọ rẹ̀ ní Rẹ̀mílẹ́kún. Sọ́nà tó wàá gbà tó fi sẹ́kún mi dẹ̀rín rèé, Rẹ̀mílẹ́kún. Wòmí tí mo mọ̀ pé kò yíjí ò jìnnà sẹ́ni tí ń gbé wìrì ni ọ̀gá wọn ọlọ́sàánà máa ń perú wọn. Ẹ ìgbà wo gan ló ní sọ mí sóko lóbò o? Nígbà tó bá gbé wọn ní wọn máa bẹ́ kiri. Dákun ọkọ mi, jẹ́wọ́ fún mi o, kí n mọ ohun tí ń ṣe tí ti bẹ́ẹ̀ lẹ́yìn. Dákun jẹ́wọ́.
Màmá, ó yẹ kẹ́ ẹ lè gbẹ̀rí mi jẹ́. Mi ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ tó ń sọ yìí. Mi ò mọwọ́, mi ò mẹsẹ̀ nípa èmi kọ́ ni mo gbé wúrà. Kò ń ṣèmi mo gbé.
Ẹ̀gbọ́n Rẹ̀mílẹ́kún bí ti ń sọ̀rọ̀, ẹ̀gbọ́n bí ṣe ń sọ̀rọ̀ bíi pé forí mi sọ láyà. Ọlọ́mọwọ́ mẹsẹ̀ nípa wúrà tó sọnù tí wọ́n ń wá. Ńgbà ọmọwọ́ tó mẹsẹ̀, ọtí á jẹ́wọ́ ń tọ́ sí. Ẹ́ wọn lọ́ọ́ ti jẹ́wọ́ tó mú wọn káàkiri, ó mú wọn wọnú ilé, òtún yá òtún ni wọ́n máa nìṣó lẹ́yìn ìkùnlé. Nígbà wọn wà wá tí wọn ò rí, ebi ni wọ́n fi ọ́lẹ̀ pé ọ máa lọ. Ẹ́.
Màmá, mo fi Ọlọ́run búra, ó ń ṣèmi mo gbé wúrà o. Mi ò mọ nǹkan kan nípa ẹ̀ rárá. Ṣe rí nígbà tó bẹ̀rẹ̀ sí ní lù mí, tó jẹ́ pé lílù ti pọ̀ jù fún mi. Wọ́n lù mí débi pé mo fẹ́ lè máa mì mọ́. Àti pàápàá ẹnìkan ni wọ́n sọ pé wọ́n náà máa fún mi lómi ayé lálàá mu. Bẹ́ẹ̀ ni, wọ́n tún ní wọ́n máa lọ pọlọ́pàá wá pé wọ́n máa fìbọn fọ́ mi ní kókósẹ̀. Nǹkan tó mú mi jẹ́wọ́ nǹkan tí mi ò ṣe nìyẹn. Èmi kọ́ ni mo gbé.
Gbẹnu ẹ sọ̀hún, gbẹnu burúkú rẹ sọ̀hún. Nígbà tó o mú nǹkan ní nǹkan, o ṣe wá jẹ́wọ́ ohun tó o ṣe mọ́mọ́ yìí. Ẹ tí èèyàn máa jẹ́wọ́ ohun tí èèyàn ò bá ṣe ni. Nígbà tí ètí ìṣèwọ́ ló mú wọn ní jẹ́wọ́ nǹkan kan. Àbẹ̀ní ò bá sọ pé òun ò fi Ṣàngó Olúkòso wá. Nígbà tí wọn ò bá ti mú, èwo làbọ̀rọ̀ jẹ́wọ́? Ẹ máa gbà mí, ẹ̀ máa ra mí kalẹ̀ o, ọkọ ṣoṣo.
Màmá, látijọ́ tẹ̀ tí ń tọ́jú mi nínú ilé yìí, ṣé ẹ bá mi kí n jí nǹkan ní nǹkan rí? Ṣé ẹ bá nǹkan ní nǹkan lọ́wọ́ mi rí ni? Kò ń ṣèmi mo gbé o. Mi ò mọ nǹkan kan nípa ẹ̀. Ó dá mi lójú nǹkan tí mò ń sọ fún yín.
Ẹ̀mí lẹ́kún ọkọ mi.
Má.
Ìwọ kò gbé wúrà yìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ lójú.
Èmi kọ́ ni mo gbé o.
Tó ọ̀dà kò burú. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni, ìní mú ọ̀rọ̀ yìí ní yọ̀bọ̀kẹ́ fún Àbẹ̀ní àtàwọn olórí burúkú olórí burúkú tí wọ́n ń kóra wọn kiri tó ṣe pé tọmọ ọlọ́mọ ni wọ́n fẹ́ máa bàjẹ́. Ìní mọ́rọ̀ ní yọ̀bọ̀kẹ́, ohun tó bá gbà lájọ fúnra wa. Ẹni mo ní yọ̀bọ̀kẹ́.
Ibo lẹ́ ń lọ báyìí? Màmá.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o, ta ni o? Kí ló tún dé o?
Ìyá Ṣọlá, torí àwọn ọ̀rọ̀ àná ni mo ṣe wá o. Ṣé ẹ rí gbogbo nǹkan ni mo fara mọ́ o. Ṣé ẹ ti ń gbọ́? Èmi ò lè gbà kí wọ́n dúró lè mọ́mọ́ mi o. Só ti ń yé yín? Àtẹ̀yìn àtàwọn ọ̀bàyéjẹ́ jẹ́ tó ń kó tẹ́ ń kóra yín kiri. Ẹ̀yin ọ̀já ní onílé bọ́ tiẹ̀ lẹ́yìn. Ìhun tọmọ mi ṣe tí ò ṣe tẹ̀ ní ó máa jẹ́wọ́ rẹ̀ túláàsì. Torí ẹ̀ mo ṣe wá. Só ti ń yé yín?
Ìyá Rẹ̀mílẹ́kún, Ṣé mo ń tẹ̀ ń sọ ṣá? Ṣé ẹ rò ó dáadáa?
Ẹ ẹ ìwọ̀n mọ́ tí ń sọ lẹ́nu. Sáròbó ni Rẹ̀mílẹ́kún ni àbí ní mọ́mọ́ tí mo bí ni? Rẹ̀mílẹ́kún ò mú sílẹ̀ kan mi rí, kò mú tọ́rọ̀ mi rí, débi tí ó wàá wọlé onílé wá, tí ó wàá gbé wúrà oníwúrà wúrà. Ohun tó bá gbà lájọ fún ibi tẹ́ bá mú ẹnì so wọ́n tẹ̀lé yín, ń tẹ̀lé yín o.
Ìyá Rẹ̀mílẹ́kún, Rẹ̀mílẹ́kún ò kì í ṣe aròbó.
Kì í sàròbó.
Àbí ó dẹ̀ mọ ohun tó ń sọ. Ní Rẹ̀mílẹ́kún tó ń sọ fún wa wípé inú ilé lòún gbé sí, tó bẹ̀rẹ̀ sí ní da gbogbo wa kiri bí ẹran, ẹ wá sọ wípé ó mọ nǹkan tó ń sọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi ti gba tèmi fọ́lọ́run wípé òfu ẹni kì í ṣẹlòmíì. Ẹ wá tún sọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ jáde fún tẹ́ sọ yìí. Ìyá Rẹ̀mílẹ́kún, gbogbo ohun tó bá gbà ni mo máa fi wá wúrà mi. Iyekíye tó bá máa ná mi, mi ò kọ̀. Kódà mi ò kọ̀ ká mi bọ́ sí ọ̀rọ̀ tó wà lẹ̀.
Ó ti ẹ̀dá kẹ́mi ó bọ́ o, kẹ́mi ó bọ́ gangan ni mo fẹ́. Tó ti yẹ yín, ẹgẹ́ mi ó bọ́. Gbogbo ibi tá à ń bá lọ́wọ́ tẹ̀lé yín, ẹgẹ́ mi ó bọ́. Ẹni àmọ̀rí ìbá kú, ń tẹ́mi sámọ̀ ni pé Rẹ̀mílẹ́kún ò gbé góòlù tẹ̀ ń wá kiri. Tó ti yẹ yín, ibi tó bá wù yín kẹ́ ẹ lọ, ibi tó bá wù yín ẹ lọ o, kẹ́ ẹ wá o.
Kí n wá.
Ẹ wá o.
Kí n wá.
Ẹ wá. Ẹ wá. Ẹ wá o.
Ọ̀rọ̀ ìjà kọ́. Ẹ wo ìyá Rẹ̀mílẹ́kún, ó di dandan fẹ́ni tí nǹkan ẹ̀ bá sọnù pé kó wà. Tómi gbóná bá dẹ̀ ti wá dàpọ̀ mọ́ tútù báyìí, àwọn àgbààgbà tó lè bá wa yanjú ẹ̀ wá. Ẹ wò, tẹ́ ẹ bá kọ ọ̀rọ̀ tèmi o, èmi mọ́lé alájẹkùn. Tá a bá débẹ̀ ó gbóná, aráyé rọrùn ni. Gbogbo nǹkan táwọn àìló máa bá wa rí. Tẹ́ ẹ bá kọ̀ o, ẹ lè tẹ̀lé mi débẹ̀.
Ó tiẹ̀ ti dáa, gbogbo ibi tẹ́ ẹ bá fẹ́ lọ pátá wọ́n tẹ̀lé yín o. Ọlọ́run ó tiẹ̀ fojú gbé wiri hàn. Tó ti ń yé yín, ẹnì so.
Ẹ gbọ́ ìyá
Ẹ já lọ.
Ó ti yá, mò ń bọ̀.
Ẹ wo ìyá Rẹ̀mílẹ́kún, àtọ̀tún àtòsí kẹ́ ṣe sùúrù o. Ibi tí ò bá ti sílẹ̀ wọ́n máa ń jiyàn ìjàkadì. Ṣé ní tá bá ti débi tá à ń lọ yìí, kéréde báyìí ni gbogbo ẹ máa yanjú. Ṣé ẹ ti gbọ́? Ẹ já dúró dè wọ́n, wọ́n ń bọ̀.
Ajé mi ò lélẹ̀, òòṣà lójìgbò gbẹ́nu lẹ́mọ tí ó ṣẹlẹ̀ ní gbàgede. Bọ́ bá ti rí nìkan yóò olútúmọ̀ o, olútúmọ̀. Bí gúnugún bàbà ló lé ojú àtólé ojú àtókò ìpàní mọ́nú ẹ̀ lulu gbogbo àṣírí ara pátá nìkan kan mọ̀ tó ìwọ olútúmọ̀ kan wá túmọ̀ rẹ o. Nínú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ní wọ́n wọlé, ẹni ọba gbé wúrà kan wá túmọ̀ rẹ̀ kó fojú gbé wìrì hàn nínú wọn. Kí lẹ pe orúkọ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta?
Ìkan Àkàndé, ìkan Láìdé, ìkẹta wọn òun ni Rẹ̀mílẹ́kún. Ẹ wò, Rẹ̀mílẹ́kún yẹn ti fẹnu ara ẹ̀ jẹ́wọ́ fúnra rẹ̀ pé òun lòun gbé wúrà mi.
Kì í sọ fún tèmi.
Òun ló gbé. Òun ló gbé. Òun ló tó fẹnu ara ẹ̀ jẹ́wọ́ tó ní.
Ẹ̀yin ṣe mọ̀.
Òun ti tó ẹ̀yin méjèèjì.
Ẹ ní sùúrù. Olútúmọ̀ rẹ̀ yóò túmọ̀ rẹ̀. Wọ́n olútúmọ̀ jẹ̀mí òlélẹ́ tó bá ṣe pé Àkàndé ló bá gbé wúrà tí wọ́n wá kó yọ ọyọ ẹ̀fà ẹ̀fà ẹ̀fà.
Kò tú.
Kí lẹ pe orúkọ ọmọ kejì?
Láìdé.
Láìdé, tó bá ṣe pé Láìdé ló gbé olútúmọ̀ kó túmọ̀ rẹ̀ ọyọ ẹ̀fà ẹ̀fà bàbá ẹ̀fà. Àrùn ojú ni iṣẹ́ rí kò yọ o. Kí lẹ wá pe orúkọ ọmọ kẹta?
Rẹ̀mílẹ́kún.
Tó bá ṣe pé Rẹ̀mílẹ́kún ló bá gbé wúrà tí wọ́n wá, ìwọ ajé mi ò lélẹ̀ olútúmọ̀ kó o túmọ̀ rẹ̀ ẹ̀fà ẹ̀fà kó ẹ̀fà.
Ọ̀tọ̀ o, àṣírí tó àbí ọ̀tún ọmọ tí fojú ara ẹ̀ rí. Ọmọ tó ní làákà yìí, ọmọ tó ní ọmọ ìyá
Ọlọ́bòmí ni kí sọ́mọ mi.
Ẹ dúró.
Ó ti ní òun ló gbé.
Ibi tẹ wà yé, ilé ọ̀wọ̀ níbi tẹ wà yé o. Ibi yé ṣe ibi tẹ lè máa wá dá kerewú kerewú tẹ máa wá dágun omi Ẹ máa lọ.
Inú mi dùn ni, ẹ má bínú.
Àgbà bòmí.
Ó ti tán o, ó ti tán o.
Mọ́mí, mọ́mí Ṣọlá, fóònù yìí máa rí i.
Mo ń bọ̀.
Dàtún lè léyìí. Hello.
Màámi, èmi ni o, Olúṣọlá.
Ah! Olúṣọlá mi, pẹ̀lẹ́ ọkọ mi, ṣé dáadáa ló wà?
Àlàáfíà ni mo wà o, màámi. Mo kàn ní kí n fi yín lọ́kàn balẹ̀ pé mo ti dé ìlú òyìnbó Amẹ́ríkà ni mo wà báyìí báyìí. Pàápàá ṣẹ́rí gbàrà tí mo wọ Amẹ́ríkà báyìí, aláàánú ènìyàn lọ́lọ́run gbé pàdé mi.
Ó di dandan ọkọ mi, bó ṣe yẹ kó rí nìyẹn. Mi ò ṣe bí, mi ò hùwà ìkà, èmi ò ní kọ́mọ làkejì mi má làlùyọ.
Gbogbo ibi tẹ́ bá ń dé lágbára ẹlẹ́dàá mi, ẹ máa máa bá láàánú pàdé ni.
Bẹ́ẹ̀ ni, ṣe rí ọmọbìnrin tọ́lọ́run gbé pàdé mi, Ìbínú lórúkọ ẹ̀. Pàápàá mo fẹ́ kẹ́ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé ń gbọ́ màámi? Èèyàn ní o. Mo fẹ́ kẹ́ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidigidi torí pé òun tó ń gbéṣẹ́ láyé mi ló ń jó òun o, màámi.
Wo ọkọ mi, lágbára ìkúnlẹ̀ àbíamọ, Ìbídùn tó ń wí yóò ní kú sọ́nà bí èéfín. Lágbára Ọlọ́run, Olúwa máa ṣalátìlẹ́yìn ẹ̀ ni. Ṣé o wá rí ìwọ Olúṣọlá mi? Àkóǹkó tán oore tí èèyàn ń kó láti òkèèrè tí kì í tán, Ọlọ́run á bá mi jogún ẹ̀ fún.
Àmín màámi. Màámi, ó lọ́rọ̀ kan tí mo dẹ̀ fẹ́ sọ fún yín o.
Ẹ ọkọ mi.
Mo mọ̀ pé ẹ ti máa ń ṣàfẹ́rí wúrà yín. Mo mean gold tẹ́ máa ń kó sínú wardrobe yín. Màámi, ẹ wo. Èmi ni mo gbé, èmi ni mo gbé o, mo tà, mo fowó ẹ̀ ra tíkẹ́ẹ̀tì kó má bàa kó bá pálí mi ni.
Mo gbé, yé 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 yé, mo gbé o, mo gbé o, mo gbé o, mo gbé Ṣọlá pa mí.
Màámi, hello.
Olúṣọlá ti pa mí, ó ti kó bá mi.
Mọ́mì, kí ló dé? Pẹ̀lú ìró ìdùnnú tẹ́ gbọ́ látọ̀dọ̀ Ṣọlá ń sìn, kí ló tún wá fẹ́ fapó fẹ́ pa yín?
Olúṣọlá ti jẹ́ kẹ́sẹ̀ mi wọlé. Ọmọtọ́ṣọ̀, èmi àti ìwọ àtàwọn yòókù, ó yẹ ká lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ torí pé Olúṣọlá ti kó gbogbo wa dà sínú ẹ̀ṣẹ̀.
Inú ẹ̀ṣẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Wúrà tí mò ń wá, Olúṣọlá ló gbé. Ó ti jẹ́ kí n fìyà jẹ aláìṣẹ̀ ọmọlọ́mọ tá ti máa tì mọ́lé. Ó dáràn.
What's wrong? Kí ló dé?
Mo sọ̀rọ̀ gold yẹn fún mọ́mísí mi and she was so upset about it.
Of course, ó ti yẹ kó ọmọ kó máa bínú.
Oh shit.
Come on, cheer up. Abádélé à pè wọ́n, à bẹ̀ wọ́n. Ṣùgbọ́n ìyẹn ò ní kó bàrà jẹ́, Amẹ́ríkà ló wà náà. Come, o mọ̀ kó láti lọ bí iṣẹ́.
Ọmọ Ṣọlá yìí máa ń dá wà o. Apá nínú màá lọ́mọ Ṣọlá yìí. Irú etí wo ló ń bá ní gbọ́? Ha! Ewu, àfi ká ṣe sùúrù o.
Ọmọtọ́ṣọ̀, tó bá jẹ́ wípé mo ní agbára kan ni, mi ò bá jẹ́ kí Ṣọlá mọ̀ pé òun ṣẹ̀. Ìkíní, wúrà tó gbé yìí ó ṣe pàtàkì nínú ìgbésí ayé mi. Èkejì, ó tún jẹ́ kí n fi ìyà jẹ ọmọ ọlọ́mọ tí ó ṣẹ̀. Ah! Màá fi ìyà jẹ Ṣọlá. Olúṣọlá jẹ ìyà. Tó bá jẹ́ wípé mo mọ ibi tí mo ti lè lọ rí ìyà yìí, kí n kó bó ṣe ń kó yìí, màá fi ìyà jẹ Ṣọlá. Á mọ̀ pé òun ṣẹ̀.
Mọ́mì Ṣọlá, mo mọ̀ pé nǹkan tí Ṣọlá ṣe dùn yín. Ẹyin tá a rí là á mọ́ lójú. Ká ní pé wà tó ṣe ń sìn àbábáwé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àfi kẹ́ ṣe sùúrù o. Kí Ọlọ́run kó bá aṣọ dé láyọ̀ àtàlàáfíà. Ṣọlá ló gbé wúrà. Mo rí yín náà, máa rí yín, máa padà wá.
Yéè, Olúṣọlá, mo tẹ́lẹ̀, mo tẹ́ lóko, mo tẹ́ ọ̀. Ayé mi, ẹ gbà mí, ẹ gbà mí.
Ṣé ọmọkùnrin kò ní bìtú ẹ nígbẹ̀yìn pẹ̀lú gbogbo oore tó ń ṣe fún yìí ẹ tó bá brush ẹ̀ tó ń sìn?
Sister mi, èmi kàn ṣe tèmi fọlọ́run ni, mi ò ṣe fẹ́yàn kankan.
Ẹ ṣé pẹ̀fẹ́ la yín?
Kò dẹnu fẹ́ kàn mí.
Ẹ ṣé wò ó like ẹ?
Mo like ẹ, but I can't force myself on any guy. It's not that kò lè tó yẹn.
I can't. I just can't.
Àánú ẹ̀ ò ṣe mí, òṣìrà ta má ra yọ̀. Ọmọkùnrin tó dáa tó báyìí ni wọ́n sọ pé ò lè fọ́ọ̀sì ara ẹ̀ lé lórí. Ó jẹ́ tètè rọra dì mú káwọn ọmọ Amẹ́ríkà má gbà lọ́wọ́ ẹ̀. Sórí tán má gbà lọ́wọ́ ẹ̀ tán, ó di gbére nìyẹn. Ṣòkòtò wèrè, kó tètè yá dì mú kó ṣe nǹkan tó fẹ́ ṣe. Pẹ̀lú gbogbo kí wàá ní gbogbo ràkàtì àwòrán tó ń ṣe fún sìn ẹ́.
Màmá Rẹ̀mílẹ́kún, bẹ́ẹ̀ bá bínú, ọ̀rọ̀ yín tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ, gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ibi tó bá dùn báyìí òun lèṣù máa ń wọ̀ ọ́. Gbogbo ẹ̀yin náà la mọ̀ pé wọléwọ̀de lẹ́yìn ìyá àti ìyá yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí náà ló fẹ́ dọ́ta sílẹ̀ láàrin yín. Ẹ má gbèṣù láyé o. Olúṣọlá ọmọ Àbẹ̀ní, òun ló gbé wúrà ìyá rẹ̀ ta.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, ó fi owó rẹ̀ ó fi ṣe ètò ìrìnnà lọ sí òkè òkun. Nítorí náà ni màmá Ṣọlá ṣe ní pé ká wá bá wọn bẹ̀ yín gidi gan-an pẹ̀lú Rẹ̀mílẹ́kún ọmọ yín, pé kẹ́ forí jì àwọn, kẹ́ sì gbàgbé gbogbo ohun tí àwọn ti ṣe fún yín pátá.
Tí n bá gbọ́ ọ yé dáadáa, Olúṣọlá ọmọ Àbẹ̀ní ló gbé góòlù táwọn wá. Òun ló gbé góòlù yẹ.
Òun ló gbé.
Ah! Kábíyèsí Elédùmarè, Ọlọ́run máa tóbi lọ́ba o. Ẹlẹ́dàá ò ṣe é yàn jẹ. Ṣé ẹ wá ríṣẹ́ báyìí àbẹ́ ẹ̀ ríṣẹ́? Àṣé Olúṣọlá ọmọ Àbẹ̀ní ó gbé góòlù ìyá rẹ̀, ó fi ṣètò ìrìnnà lọ sílùú òyìnbó. Ọmọ tèmi sì ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá tí ń jìyà tí ò mọ́wọ́ mẹsẹ̀. Ẹ wá ní kí n wá gbẹ̀bẹ̀. Ah, kò jọ o, kò jọ o.
Ẹ wò, màmá Rẹ̀mílẹ́kún, ẹ gbìyànjú láti gbọ́ wa yé dáadáa. Ibi tó bá ń dùn lèṣù máa ń wọ̀ ọ́. Ẹ̀yin náà ìwà rí bọ́rọ̀ ìṣẹ̀ṣẹ̀lẹ̀ báyìí. Ṣé ìyá Ṣọlá máa mọ̀ pé ọmọ òun Olúṣọlá òun ló gbé wúrà tá à ń wá kó tó máa fìyà jẹ Rẹ̀mílẹ́kún ọmọ yín? Ẹ̀yin náà ẹ wò ó. Ẹ nígbà tí ọmọ ẹ̀ wà nílùú òyìnbó, òun ló pè ìyá Ṣọlá tó sọ fún pé à wúrà tó ń wá yìí òun lòun gbé o. Ṣé wàá rí bọ́rọ̀ ṣe wá rí báyìí? Ìdí nìyẹn tó fi ní ká wá bẹ̀yìn pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ má bínú sáwọn, kẹ́ jẹ́ káwọn máa ṣe báwọn ṣe máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ pé kẹ́ má jẹ́ káàárín àwọn méjèèjì bàjẹ́ o.
Sáàrin wo tí ìbàjẹ́ báyìí? Ẹ́n èèyàn já mi sí hòhò níta gbangba, mebí lójú ọmọdé lójú àgbà náà ti wá mọ́mọ́ mi lọ. Ẹni mélòó ló fẹ́ mọ̀ pé wúrà tá à ń wá, Olúṣọlá ọmọ Àbẹ̀ní ló gbé e? Ẹ́n ó wá yẹ wá ń bẹ̀ mí ní ìsìn pé kí n má bínú. Ah, ẹ wò ó, kò lè bọ́ sí o.
Ìyá Rẹ̀mílẹ́kún, kẹ́dẹ̀ máa wo ọ̀rọ̀ yìí o. Ìyá Ṣọlá gan ti gba kádàrá lórí ọ̀rọ̀ wúrà yìí. Ìdí nìyẹn tí wọ́n fi ní ká máa bẹ̀yìn pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ má bínú sáwọn, kẹ́ jẹ́ káwọn máa ṣe báwọn ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, kẹ́ jẹ́ káwọn di ọ̀rẹ́ padà. Ẹ wo, kò sí arẹ́májà o, ajàmágbẹ̀bẹ̀ nìkan ni ò sí.
Arẹ́májà kan ò sí àbí? Ọlárẹ́májà kan ò sí.
Bẹ́ẹ̀ ni.
A ní rẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ ẹ o, ọ̀nà kan tún rèé o. Ẹ bá ń sọ fún un, tó bá ti mọ̀ pé góòlù tóun ń wá, ọmọ òun ló gbé, ló fi ṣètò ìrìnnà lọ sílùú ọba, ẹ yóò wá sọ fún gbogbo èèyàn bẹ́ẹ̀, kò síjà mọ́. Ẹ gbọ́ mi. Àmọ́ bí bẹ́ẹ̀ kọ́, Olúṣọlá àti Àbẹ̀ní ìyá ẹ̀, wọ́n ó máa lù wọ́n lẹ́gba báyìí, wọn ò ní rẹ́ni tí ń lù wọ́n o. Kódà wọ́n ó máa sáré lẹ́lẹ́lẹ́, wọn ò ní mẹ́ni tí ń lé wọn. Bẹ́ẹ̀ ni, ẹ bá ń sọ bẹ́ẹ̀ fún un.
Ó dáná, a rí yín náà.
Ẹ ṣeun. Ọ̀dà.
Ẹ ṣe sùúrù.
Ẹ ṣé o. Ẹ ṣeun, a dúpẹ́. Ẹ abẹ́rẹ́ nǹkan. Àsọmọ lórí ikú yìí ló gbé wúrà ló fi àjọmọ tèmi.
Fọlákẹ́ ọkọ mi.
Mami.
Ọ̀rẹ́, káàbọ̀.
Ẹ kú lẹ́nu.
Káàbọ̀. Bó o ní?
Ẹ wo, mo ti gbowó yẹn, ₦250,000 ni.
Ní kíákíá bẹ́ẹ̀ yẹn, ó mà yá.
Western Union ní ayára bí àṣà ni.
Kí ni tí a máa wá ṣe é sí? Ṣé ká pe ẹ̀gbọ́n ẹ̀ ká sọ fún pé o ti gbowó yẹn?
Ẹ á máa pè wọ́n náà ni.
Ṣé o máa pè lọ́dọ̀ ẹ̀?
Fóònù. Màmí, ó ti rìn.
Ṣé. Hello, ọkọ mi Olúṣọlá.
Hello, mami. Ẹ ṣe tí owó tí mo send.
Àbúrò ẹ̀ Fọlákẹ́ ti lọ gba owó yẹn wá o. Ó ní 250,000 lòún gbà. Ìyẹn ni mo ní ká sọ fún ẹ.
Ẹ iye tó máa jẹ́ náà nìyẹn. Iye tó máa jẹ́ náà nìyẹn.
O ṣé ọkọ mi, o ṣé òkùnà owó, o ò ní dààmú. Wàá kó èrè oko yẹn, wàá kó wálé rẹpẹtẹ fún mi ni.
Ẹ máa gbọ́ báyìí, ẹ jọ, first and foremost, ẹ kọ́kọ́ lọ bá mi sanwó school Fọlákẹ́. Ẹ torí mi fẹ́ kí school ẹ̀ tún stop lẹ́ẹ̀kejì, education wà important gan. Then mo dẹ̀ máa bẹ̀ yín, ẹ bá mi ra oúnjẹ fọlọ́ngbò mi dáadáa, mo fẹ́ kó jẹun.
Ìwọ àtológbò ẹ̀ yìí ṣá, ó dààmú ti gbọ́.
Èmi nìyẹn. Then mo dẹ̀ nǹkan tó fẹ́ ṣé ní ọmọ rẹ̀ mi lẹ́kún tí ọ̀nà àwọn ọlọ́pàá ṣe léṣe yẹn, ẹ jọ, mo fẹ́, ẹ jọ, nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ bá mi fún àwọn parents ẹ lówó, ẹ mọ̀ kí relationship yẹn lè tight síbẹ̀, ẹ jọ.
Kò burú ọkọ mi, o ṣé, mo dúpẹ́. Ìwà náà rọ́mọ kẹ́ ẹ, wàá rọ́mọ tọ́jú ẹ, ò ní dààmú bó ti lè wò ó mọ, ò ní rí dààmú.
Àmín, ó dà ọ̀ màmí.
Ó ti sọ bá ṣe máa ṣe owó yẹn fún mi. Ó ṣàlàyé fún mi. Máa bọ̀, máa bọ̀ ní.
Mọ́mí, ẹ káàsán ma.
Káàsán o, sálàáfíà ni? Ṣé ò sí nǹkan kan?
Kò sí mà. Rẹ̀mílẹ́kún, pẹ̀lẹ́, báwo ni? Mọ́mí ló rán mi sí yín mà.
Ṣé kò sí nǹkan kan?
Wọ́n ní kí n béèrè pé báwo lára Rẹ̀mílẹ́kún. Wọ́n dẹ̀ ní kí n fún yín ní envelope yìí mà.
Kí ló wà nù ẹ̀?
Owó ló wà ń bẹ̀ mà.
Owó?
Bẹ́ẹ̀ ni mà.
Owó?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, Àbẹ̀ní ní kò fẹ́mi lówó.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n wà bá ń dá a padà fún un. Ó lé mi ò fẹ́ owó ẹ̀ o. Mi ì fẹ́.
Mọ́mì, tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò ní rẹ́nìkan bá ṣeré. Ṣebí látìgbà tí ẹ ti gbé Rẹ̀mílẹ́kún délé ìwòsàn, owó náà lè ń ná. Ẹ jọ̀ọ́ mọ́, ẹ bá mi gbà wọn.
Ó dáa, mo ti gbọ́. Mo ní ọlọ́dà padà fún ìyá oníwò fowó àbí dandan ni.
Màámi, ẹ má pariwo, ẹ má pariwo. Wò ó, wá better kó ra jáde honorably nísìn. Wọ́n láwọn ò fẹ́ owó yín. Ẹ ẹ̀ ṣẹ̀ wá, àwa náà ò dẹ̀ ṣẹ̀ yín. And besides, Ọlọ́run ló ní ìdáríjì lọ́dọ̀. Ṣùgbọ́n a ní kó má sùn
Mọ́mì, ó dà wọ́n.
Ó dàbọ̀.
Pẹ̀lẹ́, Ọlọ́run á fẹ́ lálàáfíà.
Pẹ̀lẹ́ o. Òmòwò orí ibú tí wọ́n wá mú wá ní ìsìn kí wọ́n èsì.
Wo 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 wo, ṣé gbogbo nǹkan tó sọ yẹn, gbogbo ẹ̀ ló yé mi ni mo dẹ̀ ti gbọ́. Àmọ́ ìbéèrè mi kan fún ẹ nísìnyí ni pé sórí relationship yìí, níbo ló máa end?
Ọlámídé, ṣé o ò believe nǹkan tí mo sọ fún yín náà? Sórí nǹkan tí mo bá ní jẹ, Ọlámídé, mi ò ní fi rún mọ́. Ọlámídé, mo fẹ́ fẹ́ ẹ ni.
Believe it. Ṣọlá, àwọn ìyàwó ẹ̀ l'Amẹ́ríkà yìí, níbo náà wà?
Sórí bí mo ṣe wà yìí, mi ò ní ìyàwó kankan l'Amẹ́ríkà. Believe me.
Ṣọlá, ok, jẹ́ mi ẹ̀kọ́, ìgbà wo ló dé Amẹ́ríkà yìí?
Gbogbo nǹkan tá à ń sọ yìí náà kò tí ì pọdún kan.
Jẹ́ pé oṣù 3 péré ló fi wọ̀lú yìí. Bó o wá wọn, wọn á wá ẹ̀, wọ́n máa bù ẹ́ báyìí bí eṣinṣin ni. So, má gbé yẹn wá.
So èmi wá jẹ́ ṣúgà àbí?
Torí gbogbo story tó ń sọ yẹn, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́. Mo rí pé ó dá lọ́mọkùnrin, ó ṣe rí mọ́yàn. Sọ̀rọ̀ mi yẹ. So jẹ́ ká just ká enjoy ara, ká jọ gbádùn ara wa. Kó kálukú dẹ̀ ṣe kí ni?
Olamide,
Ojú bẹ́ẹ̀ lọ.
all I'm just asking for just for you to give me.
Jẹ́ ká enjoy ara wa, ká gbàgbé gbogbo yẹn.
What? Wọ́n wí fún mi, mo dẹ̀ rí bẹ́ẹ̀. Rárá, pẹ̀lú gbogbo oore tí mo ṣe fún ẹ wá sí Amẹ́ríkà yìí.
But kí ni I can't wait.
Shut up! Èmi lè máa kì í bọ́ sí mi lẹ́kí wọ́n máa yí síta. You this idiot! What am I gonna tell my friends? I thought you cared about me. Asshole! You stupid idiot, good for nothing.
Take it easy now.
I'm so sick of you.
Àti kò falẹ̀, Ifá ti ń ṣe. Ta làwọn?
Oh shit. She's my friend.
Friend indeed.
She's just my friend, believe me.
Ṣọlá, listen. Má fi nù mí mú wọn jẹ, ṣó ti gbọ́?
Oh shit.
Wo look, tí wọ́n kún sọ fún ẹ lẹ́ẹ̀kan. Tí wọn ò bá wá ẹ, àmì bó bá wá wọn, wọn á wá ẹ. Wo sórí, ọmọ ẹ̀yìn ẹ̀wọ̀n burúkú ẹ̀, ó pa aṣọ, ó pa ọmọ náà bàjẹ́ bàjẹ́ bàjẹ́. In fact, mi ti fẹ́ máa lọ, ẹ ṣe. Má jẹ́ bínú sí ẹ o, fi mí sílẹ̀ o.
Olamide, ní sùúrù, take it easy. But
Sùúrù ò sínú dictionary mi.
Olamide.
Ẹ kú jókòó.
Yes, ma'am.
Ṣọlá, ìwọ òde bọ jákẹ́ẹ̀tì ṣòro onímọ̀ ẹnu lé ló wà náà.
Ah, àǹtí, ẹ má jẹ́ kí n bọ̀ o. Ah, mo pé òtútù lè pọ̀ sometimes. Ṣé rí òtútù yẹn wọ́n dà ìpọ́pọ́ lọ fẹ́ freeze.
Kò ń ṣẹ́jú ó ṣẹ̀dẹ̀ láti Nàìjíríà ni. Ẹ mọ̀ kò tí gẹ̀ yẹn sùn sí.
Anyway, ó ṣèmi náà bẹ́ẹ̀ nígbà tí mo ṣe débi.
Ẹ kú kalẹ̀ o. Ṣé ẹ fẹ́ tí wàá òkè?
Bẹ́ẹ̀ni sá.
Wà pa.
Ìwé ni ìwọ ni màá gbélé lọ́wọ́.
Ẹ ṣé. Ẹ àbúrò mi, ìwọ ni màá gbé ìwé yìí fún. Ìwọ ló ní kí n ran Ṣọlá lọ́wọ́ o. Ṣé wọn pé mi ì mọ̀ rí? Ṣùgbọ́n ojú ló ń rojú ṣàánú. Tó o dọwọ́ ẹ̀, ìwọ náà mọ bí ìlú ìṣeré o.
Ẹ ṣé àǹtí mi.
No, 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 no. Àjọ wà fúnra wa ni. Original copy social security ó wà ń bẹ̀ pẹ̀lú license iṣẹ́ yẹn gangan. Ọlá bí Ìbídùn ṣe jẹ́ síyàwó mi ló jẹ́ kí n gbé ìwé gbogbo ìwé tí mo gbé fún ẹ, ìwé iṣẹ́ àti ìwé ìgbélú, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀. Ó difficult fún yàn láti fi ìwé oníwèé ṣiṣẹ́ ìlú yìí. Ọlọ́run ní jẹ́ ká ṣoore burúkú. Ìwé tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ó lò 12 years tí ò sí ìwé.
Yes, sir. Wow.
Ṣé tí mo wí yẹ? Lẹ́yìn ìgbà tí mo wá gbàwé tán, mo tún ti wá lo another 12 years.
Wow.
Ọdọọdún mélòó?
24 years.
24 years.
Serious?
Mi ì dẹ̀ kó bá yàn rí, èèyàn kó bẹ́ẹ̀ mi náà. Ayé ò ní bàjẹ́ lọ́wọ́ ẹ o.
Àmín sir.
Wo ìwé yìí, ọlá pé mi ò ṣiṣẹ́ ìjọba mọ́ ló jẹ́ kí n gbéwèé ilé ẹ lọ́wọ́. Mò ń di gàárì ni, mo dẹ̀ ń ta àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ láti ilé wa. Ìṣòro tá a bá wá bí pé kó lè da fún wa kí mọ̀lẹ́bí lè kán lè benefit lára wa, Ọlọ́run ní jẹ́ ká bá ìṣòro yẹn padà sílé o.
Ẹ lè regret.
Ok.
Ọ̀rọ̀ gbogbo dọwọ́ Ìbídùn.
Yo.
Ọkọ ẹ ṣe gan.
Ah, no problem.
Lọ́ra jẹ́ kí èmi sìn wọ́n.
Ẹ má wàá pẹ́ o. Ok. Ẹ sọ wọn jẹ́jẹ́ o. Ẹ yá.
Salamu alaikum.
Maaleykum salam sir. Èmi ni ọmọ yìí Bídùn ní sir.
Ah, Alájà Bídùn, ẹ kújọ́ mẹ́ta, sọ́wọ́n yá.
Mo ní problem kan, Aláàjì. Ó lè ń bá mi lọ́kàn jẹ́ gidigidi.
Ah, pẹ̀lú ògùn Ọlọ́run gbẹ̀ ti pè wá àwọn èkó ìṣòro yín ti di pẹ̀tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ ọmọ Ṣọlá tí mo sọ fún yín níjọ́sí ni. Ṣọlá ti bà mí jẹ́ pẹ̀lú gbogbo ìrànlọ́wọ́ tí mo ṣe fúngbà tó dé Amẹ́ríkà. Àfà, ìgbà tí mo dọ́dẹ obìnrin mi mo bá délé. Tí ẹ ṣe bí pé ó mọ̀ mí mọ́ pẹ̀lú gbogbo ìrànlọ́wọ́ tí mo ṣe. Àmọ́ mo jẹ́ kó mọ̀ pé obìnrin ni mí. Àfà, ẹ mọ̀ pé ẹ̀yin nìkan ni mo gbójúlé. Mi ò lẹ́lòmíràn púpọ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run àtàtìlẹ́yìn àná Mahama, ìyà ò ní jẹ yín.
Kí ẹ má bàa jẹ mí, òun náà mo rí pé yìí.
Ah, ṣé ẹ mọ orúkọ ìyá arákùnrin náà?
Ó tí sàmì ò mọ̀, but màá try àti wádìí.
Ẹ tẹ̀síwádìí kẹ́ ẹ fi orúkọ ìyá ẹ̀ kẹ́ fi sọwọ́ sí mi. Tẹ́ bá ti fi sọwọ́ sí mi, á bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run.
Ẹ ṣé sà, má ti gẹ́tì orúkọ màmá ẹ̀ máa pè é padà.
Ẹ ṣeun, ẹ má gbàgbé o, ẹ jẹ́ kókó rẹ̀ yóò tẹ̀ kàn mí là. Á bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Ẹ ṣeun.
Ok, ó dàbọ̀ sà, àmì sà. Fucking idiot.
Èmi. Asshole.
Báwo ni mo ṣe sọ̀rọ̀
Ọjọ́ mẹ́ta.
Oró dẹ́dẹ́ loró dẹ́dẹ́ yìí. Kí ló ṣẹlẹ̀?
Ẹ mú tẹ mọ́kò ojú gba sẹ́wọ̀n àti òkè.
Má bínú, má bínú, má bínú, má bínú. Ah, ṣé kí má bínú?
Ah, that reminds me. Bọ́bọ́ Ṣọlá tó mú wá sọ́dọ̀ mi the last time, wọ́n ní wọ́n ti mú.
Wọ́n kò gbé Ṣọlá o, ẹni àwí fún ọba fi gbọ́ ni. Ṣòrí that guy, I don't even me. In fact, ó really ó disappointed. I'm highly disappointed in him. Ó dẹ̀ mọ̀ pé nílùú yìí, there is no way tí wọ́n máa ṣiṣẹ́ with fake documents nílùú yìí. Tó bá ti mú wọn ní dẹ́yìn lẹ́yìn ẹ̀, ṣé pé wọ́n ní gbogbo àwọn TikTok tó máa ń lò. Tó bá ti mú ẹ, wo ẹni tí wọ́n ti mú, orí ìyẹn ṣe kí ni, òun ló sì ń tẹ̀lé lẹ́yìn. In fact, mo I don't know. I don't know.
Wow, ó mà ṣe o. Orí ìyá ìyá tẹ̀ tí lẹ́yìn. Àwọn kan ló dẹ̀ máa ṣàkóbá fún un.
Àbí àwọn tó ṣe é fún náà, ṣé wọ́n jẹ̀bi o? Òun kan tó gbẹnu ẹ̀dákẹ́ kú.
Àánú ẹ̀ ṣe mi ṣá, what next now?
Ah, wo sórí bí mi ṣe wà yìí. Ìwọ, èmi àti everybody tó bá mọ̀ kọ́ máa ṣe kí ni, kọ́ máa fàdúrà ràn lọ́wọ́ mi ní ju bẹ́ẹ̀ yẹn lọ. That's all I have.
Ó ṣe o, àánú ẹ̀ má ṣe mí o, kán má lọ jail ẹ̀. Kán wá tẹ̀ máa jail ẹ̀ kó ṣẹ̀wọ̀n bí kó má lọ ṣẹ̀wọ̀n Nàìjíríà.
Èwo là ń sọ, kí ni wọ́n sọ? Kí lè fanú èdè? Àti jail bí àti ti Nàìjíríà, èwo ló sunwọ̀n nínú méjèèjì? Àní ká máa fàdúrà lọ́wọ́ kọ́lọ́hún yọ́nú ẹ̀. Ah, wo ọ̀rẹ́ mi. Mo ní sí
Hello, mommy.
Ẹ báwo lẹ ṣe wá ṣe? Kí lẹ ṣe ṣe tó fi wá dà bẹ́ẹ̀?
Owó document náà ló bá mi fa ọ̀rọ̀ tó mú mi sínú mi. In fact, ẹ ṣáà máa bá mi gbàdúrà tó ní mo ṣe wà Mi kò deport mi.
Ṣé wọn ti wá ní fìyà jẹ ẹ́ báyìí?
Ìyá ẹ̀ pọ̀, ìyá ẹ̀ pọ̀ gan-an màmí, but nǹkan bí pé pẹ̀lú àdúrà yẹn ṣáà máa survive.
Ah, wo, lágbára Ọlọ́run, lágbára ìkúnlẹ̀ abiyamọ, ẹlẹ́dàá mi á gbé ẹ jáde kúrò ńbẹ̀ o. O ò ní dààmú. Mi ì bá tèèyàn jẹ́ ẹ̀, mi ì ní kí tèèyàn má dà. Wò ó, ó máa kórè ọ̀hún wálé ni. Gbogbo èèyàn tó bá dúró nbì kan tó ní báwo ni tọmọ mi ṣe máa rí, òun ní tọmọ ẹ̀ ò ní dáa. Àwọn ọmọ ẹ̀ ló máa rí dààmú, ìwọ ò ní dààmú, èmi ò ní dààmú lórí ọmọ tèmi. O ti gbọ́ ọkọ mi, Olúṣọlá, jọ̀ọ́ ṣáà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àwọn correction officer yẹn ti ń bọ̀, ṣẹ́gbọ́n wọ́n kọ̀ òun kò sáré bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan wá pè mí. Ok, àmì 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 àmì. Ok, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Ẹ̀mí wo wá lélẹ́yìí báyìí nísìn? Èwo tún ni yìí báyìí? Ẹ́ wàhálà wo lè.
Bàbá yà dé ṣáà lọ́wọ́ pé mo bèrè wọn.
Màá jíṣẹ́ fún tó bá dé.
Ẹ ṣe gan wọn.
So ẹ ṣe tó ń ṣe.
Ẹni mi kọ́ pè mí tó bá tí àti dé ṣá.
Ah, ọkùnrin náà ló ń bọ̀ yẹn.
Ah, èmi kan tiẹ̀ ti rí wọn. Ẹ jẹ́ màá kó fẹ́ kan náà kókó dúró dè wọ́n gbà yẹn.
Benjamin, last born, báwo? Ah, Benji.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Last born, báwo?
Ẹ wọ́n right.
Ẹ káàbọ̀.
Uncle, mo gbọ́ nǹkan mi mọ̀ bí all real or not, cause nǹkan tí mo gbọ́ mi mọ̀, wọ́n ní ẹgbẹ́ òwe fún mọ́ra sọ́kà kan tó yẹ pé wọ́n á jẹ́ kí wọ́n máa gbé yín sí prison àbí kó ń jọ̀rọ̀ prison. Kò really yé mi, ṣé ẹ lè really, because kò yé mi kò.
Ìyá police station náà mo ti ń bọ̀ yẹn.
Kí lẹ wá bá bọ̀?
Ó yẹ kó ọmọ àwọn ọlọ́pàá lóyè kéèyàn máa wá kó máa lọ, kéèyàn ṣáà máa report ní everyday yìí, ó ti sú mi.
So kí lẹ wá sọ fún wọn?
Kí ni mo fẹ́ sọ? Mo ní document sọnù ni tí mo sọ fún wọn ni. Wọ́n á nígbà tí document sọnù, kí ni ò jẹ́ kí n report before kí incident yẹn tó ṣẹlẹ̀? Mo ní mi tiẹ̀ mọ̀ pé document sọnù. Èèmù mi ni pé document mi sì wà nulẹ̀, ìyẹn ló kó mi yọ.
Oh, good. But ṣé mo ṣe tẹ́ bá máa dín a prison the next time, like, I really maintain statement ẹ fún wọn yẹn. But uncle, I really mess up. Mi ò ní parọ́ fún yín. You've been in this country for good 24 years. For you to be in this country for good, you know in total, you know everything around this place. You don't need to be hacking us if you don't go to school. You've been to school, you know everything. Like, báwo ni ṣe máa gbé wọlé fún ẹnì kan tó kẹ́ mọ̀ pé at the end of the day ni pé ẹ mọ bóyá eré ẹ mọ ẹ ń ṣòro, ẹ ń ṣòro right nínú orí tẹ̀ ń ṣe ẹgbẹ́ náà house everything. Tó bá dẹ̀ lọ́rùn wọn lẹ́fẹ̀ẹ́ dá sí náà. Ẹ̀rọ wọn lẹ́fẹ̀ẹ́ kí lẹ́fẹ̀ẹ́ ká máa sọ, kí lẹ́fẹ̀ẹ́ kí mọ̀ sí máa everybody, kí lẹ́fẹ̀ẹ́ máa sọ, kò ní kí máa ṣe bẹ́ẹ̀ náà. Uncle rẹ̀ fan ọ̀rọ̀ yín mẹ́, ó sún mi, kí mi ò ní parọ́ fún yín mẹ́, ó sún mi. Báyìí máa ń ṣe báyìí náà, ó sún mi mẹ́, mi ò ní sọ̀rọ̀ fún yín jù mẹ́.
Tó bá lórí mi ò pé ó tó bí ojú bẹ́ẹ̀ lọ.
I'm not saying that, but every style ṣe bẹ́ẹ̀ tó rí yín ò pé mẹ́, mi ò ní parọ́ fún yín, ẹ ṣe bẹ́ẹ̀ ní pé ó lóyún pé mi ò ní parọ́ fún mi, uncle.
Iṣu ẹni ló ń tọwọ́ ẹni bepo kí ṣẹ́jú ẹ̀.
Nǹkan tí mo kàn fẹ́ bá yín sọ nìyẹn, kò yé yín. So ẹ mọ bẹ́ẹ̀ máa settle everything tẹ́ bá máa ṣe kẹ́lẹ́ mọ nǹkan tẹ́ máa sọ fún ọ the next time tẹ́ bá máa lọ sí prison mẹ́, máa rí later, àǹtí, ẹ mọ bẹ́ẹ̀ máa yanjú ẹ̀ mẹ́, ẹ máa rí later, uncle.
Ṣé gan-an.
All right, take care.
Sọrí ọmọ tí ò yẹ kó wù mí lójú, ọmọ bó ti ń sọ̀rọ̀ sí mi kàṣàkàṣà báyìí. Kí dẹ̀ ṣe fọ́ọ̀tì ẹ̀ o, fọ́ọ̀tì kìtì ẹni o.
Ọlọ́run ní jẹ́ ká ṣoore ṣe.
Gbẹ́nu sọ̀hún, ọ̀rọ̀ wo la ní ṣe yẹlẹ́ ìsinmi ti ṣe léyìí ṣe ni.
Pẹ̀lú bọ̀bọ̀.
Báwo ni?
Pàdé mi gbà ló wọ̀lú.
Mo ṣe ń bọ̀ náà rèé.
Ó ṣe ń bọ̀ ni.
Agbára Ọlọ́run.
Ọmọ yẹn rú ẹ̀ dáa.
Òye wọ̀ ni mo kágò ẹ̀ ni.
Ó kágò ẹ̀.
Agbára Ọlọ́run.
Olúwayé kágò. Ọba kágò.
Ẹ̀hún yẹn ni ẹ o. Gbogbo Amẹ́ríkà.
Olúwayé kágò.
Kágò wọn.
Gbogbo Yankee ọ̀.
Ọlọ́run.
Olúwayé kágò.
Agbára Ọlọ́run.
Pàdé mi ọ́.
O ti change gan o. Wọn náà ti di big boy o.
Big boy, òyìnbó yọkùn má tán mi.
You are right.
Àbóyìnbó yọkùn.
Ọ̀tọ̀ ni, all right.
Ọmọ eléyìí lọ́wọ́ à ń bẹ ẹrù ni.
Ẹ Fragamo ni.
Fa.
Store mo ti rà.
Fa.
Fragamo.
Ó lọ láwọn tèmi kò yé mi.
Ẹ mo ra store ni.
Àfihàn lẹ̀. Báwo mo rí báyìí?
Fan fi tẹ̀.
Àṣọ ní bọ̀bọ̀ báwọn rí jẹ́ kó wà bẹ́ẹ̀. Tẹ́bí kágò ẹ bá dé, o máa gba tèmi o. Ràgámọ̀.
Ẹ káàbọ̀, báwo ni ṣe bí? Bọ́dà mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sà.
Ti di big girl.
Ẹ ṣe, ẹ̀yin náà ti di big boy. Mọ́mí wa, mọ́mí ò sí.
Ṣọlé pọ́ǹpì. Pàdí mi ńlá.
Bọ́dé.
Pàdí mi ńlá. Ẹrù ńlá.
Oníbàjẹ́.
Amẹ́nu ọmọ wa ṣeré.
Big boy lọmọ o.
Àgbà ló wọ̀lú.
Mo ṣe ń bọ̀ náà rè.
Bó ṣe bọ̀ rè.
Ọlọ́run.
No wonder pàdí mi dọ́là kan ọrùn lára ẹ̀ ni. Ṣọlé pọ́ǹpì.
Ojú bẹ́ẹ̀ ojú.
Pàdí mi mọ tó ṣẹlẹ̀ kàn fún mi $10,000 máa wà ókè ọlọ́run.
Bọ́dà Bọ́dé, $10,000 owó kíni?
Ọmọ fìyẹn lẹ ìdánwò èèyàn mi ńlá ni àbí.
Bọ̀dé máa wọ̀ kíbi sílé.
Àpàdé máa gbé yẹn wá sẹ́ àkótó di crowd èrò pọ̀ ṣàmọ̀.
Wàá gbowó ọ̀dọ̀.
Ṣọlẹ̀ máa gbé yẹn wá. Àní nísinsìnyí ó jẹ́ kó wà lára. Ṣàdí mi nísinsìnyí àjá àkọ́kọ́ pé mi kì í máa lọ àbá lè ṣe yìí.
Bọ̀dé wàá gbowó sẹ́.
Ọmọ wa gbé yẹn wá, ọmọ wa gbé yẹn wá.
Bọ̀dé.
Ṣọlá máa gbé yẹn wá sẹ́.
Sètì wàá gbowó. Bọ̀dé wàá gbowó.
Ọmọ ga wa. Pàdé mi wá gírí èyí wà bẹ́ẹ̀ gan.
Fẹ́ndì ni.
Fẹ́ndì ni.
Ọlọ́run. Ọlọ́run. Ọ̀run Amazes ni.
Dúnà jẹ́ ìwọ náà jẹ́
ìwọ. Wà ń bẹ, wà ń bẹ.
Ẹ má ṣe bọ̀dá mi léṣe náà, ẹ má ṣe bọ̀dá mi.
Isu wàá gbà kọ́sẹ̀.
Àní jẹ́ ìwọ kejì.
Ẹyọ kan ló máa wo bọ̀bọ̀ yìí.
Pàdé mi ò mọ̀ mo jẹ́ bẹ́ẹ̀ náà ni o ṣáà.
Bọ̀dé Fẹ́ndì ni kò pé méjì.
Àṣírí àwọn fi yẹn lẹ̀.
Amazes mo ti ra Bọ̀dé wa.
Ẹ bá mi kọ́ bàtà bọ̀dá mi jọ. Bọ̀dá mi máa wọ̀.
Ẹ máa lọ fúnra kẹ́ ó ga o. Wọ́n fi dà. Mami, ṣẹ́kùn ló yẹ kẹ́ máa sùn báyìí ni mami. Ẹ́ mami, ẹ jẹ́ ká dúpẹ́ pé a tó fojú ríra wa láyọ̀ àtàlàáfíà. Ẹ́ ó dáa tó bá jẹ́ wípé wọ́n fi mí sẹ́wọ̀n, mo tún wá ṣẹ̀wọ̀n tán, mo ṣẹ̀ṣẹ̀ wá padà wálé ńkọ́. Ẹ́ màmí, ọpẹ́ ló yẹ kẹ́ máa dà, ó jẹ́ ká máa dúpẹ́ ni màmí. Ẹ má sunkún mọ́, ẹ wo àdúrà yìí ti gbà lórí mi, ẹ má sunkún mọ́ màmí. Ṣẹ gbọ́.
Tó, mo dúpẹ́, mo dúpẹ́ pé o ò di ẹlẹ́wọ̀n, àmọ́ Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé yìí tá a rò ká fi bàyí tá à ń rò jẹ́ ni. Mo ti gbọ́kànlé ẹ ju gbogbo ohun tó wá padà wá já sí i lọ. Ìwọ náà ṣáà mọ̀ láti lẹ̀ wá, àdágbé àdáfà èmi náà ni. Ìwọ tí mo tún wá rò wípé o máa ṣe olùrànlọ́wọ́ fún mi, òun ló tún wá rí bó ṣe rí. Ìdí ìbànújẹ́ mi nìyẹn.
Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ màmí, ṣe rí ẹni tí òjò pa ó sọ̀ṣẹ́ ẹni tí Ṣàngó pa lọ. Ṣe rí àti wípé ikú tí ó bá pa ni tó bá ṣe ní fìlà mọ́ mi. Màmí ní ká máa dúpẹ́ ni o. Ṣebí mi náà rèé, mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ ṣì máa jẹun mi. Ó ń ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni a lè sín pẹ̀lú òkú rẹ̀. Màmí, àdúrà ni kẹ́ máa gbà. Ṣẹ gbọ́, má sunkún mọ́ màmí.
Iṣẹ́ ọkọ mi.
Ẹ wo mummy, ìtì ọpẹ́ wa ò tiẹ̀ lóhùn ká. Ìgbà tí bọ̀dá mi dé nísinsìnyí, àwa la mọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé wa. Kò sẹ́ni tó máa mọ̀ àfẹ́ni tá a bá sọ fún.
Kò dẹ̀ sí nínú pé bóyá bọ̀dá mi dá láàbọ̀ ara nígbà táwọn ọlọ́pàá ń fìyà jẹ wọ́n ní ọ̀hún. Ó tọ́pẹ́ ò màámi, nítorí náà tẹ́ bá ń ká kúọ́kúọ́, àwọn èèyàn á tètè fura pé ẹni tí ó ń mú ẹ tó ṣẹ̀ tìlú òyìnbó dé tí ò dunnú. Ẹ màámi, ẹ má jẹ́ káwọn èèyàn fura.
Mo ti gbọ́.
Ẹ ṣáà jẹ́ ká máa gbàdúrà, ṣe ti gbọ́.
Ẹ ṣé ọkọ mi, ẹ ṣé.
Manager.
Oh, good.
Èló wà ní gbogbo owó ọjà mi jẹ́?
Owó yín jẹ́ ₦115,000. Ẹ dẹ̀ mọ̀ pé jẹ́ wá níbi ₦15,000 tẹ́lẹ̀.
Yes.
So gbẹ̀ jẹ́ ₦130,000.
All right. Ìyẹn ò kí ń ṣe problem. But mo discover nǹkan kan nínú ọjà tí mo bá yín rà last time.
Bíi kí ni ẹ?
Àwọn cartons kan wà tó jẹ́ pé empty bottles ló wà nínú ẹ̀. Ìmíì kí n bá bottle mẹ́rin márùn-ún tó jẹ́ empty.
Wow! Ẹ mí lẹ̀. Bó ẹ check ẹ̀ kó tó di pé ẹ kó wọn kúrò nígbà yìí.
Ẹ fún ọ ni. Mo ra over 100 cartons of beer lọ́wọ́ yẹn ní kí n máa check ẹ̀ lẹ́ẹ̀kọ̀kan. How is that possible? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń bá yín rajà ni?
Ẹ má bínú. Ta ló lè máa ṣe irú nǹkan bẹ́ẹ̀? But anyway, má bínú. A máa wá nǹkan ṣe sí.
Better.
Yeah.
Manager. Yes, sir.
Any development?
In fact, there's a big problem o. Ṣé rí Mr. Adigbite kò pẹ́ńsìn tó kúrò níbí báyìí. In fact, wọ́n bínú gan ni. Wọ́n bínú gan ni. Wọ́n ní àwọn drink táwọn rà yẹn pé gbogbo àwọn crates tó wà nísàlẹ̀ yẹn pé a lot of empty bottles ló pọ̀ ńbẹ̀.
Again?
Ṣe rí pé èrò àṣírí nìkan ló máa ń yàtọ̀? Nǹkan tèmi àti ń ṣe ń sọ ń sìn sìn ló tún ṣẹlẹ̀. Báwo ni irú ẹ̀ ò ṣe ní máa wáyé nígbà tẹ́ pàṣẹ òtẹ́ ọ̀pọ̀ mọ́ beer distribution? Confusion máa wáyé náà.
No, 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 ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ ma. Ṣé rí àwọn staff tó wà ní ìdìbíà ó yàtọ̀ sí àwọn tó wà tó ń manage hotel, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, a máa wá nǹkan ṣe sí. Ẹ lọ sọ́wọ́ yẹn fún kacha.
No problem. Mr. Shola.
Anita. How are you?
Mo ń wojú náà, mo sọ pé mo mojú yìí náà.
About everything?
I'm very fine, thank you.
Good to see you again.
Ìgbà wo lẹ dé?
Ó ti ṣe díẹ̀, ó ti pẹ́ díẹ̀.
Ṣé ibi lẹ ti wá ń ṣiṣẹ́ ń sìn?
Yes. Jù bẹ́ẹ̀ lọ.
Okay, no problem. We see you later.
Yeah, nice.
All right, take care.
Ẹ ṣé gan. Thank you very much.
Ẹ Ṣọlá, ta ló fi pé ó lè máa ṣe irú nǹkan bẹ́ẹ̀?
Manager, in fact, mi ò really understand.
Ó ti ń pọ̀ ju, ó ti ń di gbogbo gbà. Jẹ́ ká ríra lọ́fíìsì.
Ọ̀rẹ́ mi, má bínú o. Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ ni. Ṣé lóòótọ́ náà deport Ṣọlá wálé?
Wọ́n deport Ṣọlá wálé? Ṣọlá wo nìyẹn o?
Ṣọlá ẹ̀gbọ́n Fọlákẹ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tó ń sọ yìí yà mí lẹ́nu o. Because Ṣọlá tó ń wo yẹn, ó ṣẹ̀dé ni o. Mi wàá lè sọ bóyá wọ́n deport ẹ̀ wálé.
A jẹ́ pé dájúdájú wọ́n deport ẹ̀ wálé ni bí mo ṣe gbọ́. Torí kò possible kéèyàn dé láti ìlú òyìnbó kó ló máa ṣiṣẹ́ nílé ọtí.
Tó ti ń ta bí ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ibi tí mo bá ti ń bá mọ́mì gbà bí ẹ, ibẹ̀ ni mo ti rí lánàá tó ń ṣiṣẹ́.
Fíṣírí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pariwo pé wọ́n lọ lóyìnbó yẹn, iṣẹ́ burúkú ni wọ́n ń ṣe tán bá dán. Èyí tí ọwọ́ bá tẹ̀ á ṣẹ̀wọ̀n lọ́hùn tí wọ́n tó deport ẹ̀ wálé. Ṣé tí ìtẹ́wọ́ ò bá tẹ̀ nu wọn tán bá wá dé tán, wọ́n á máa nánu àpà, wọ́n á máa ṣe fáàrí òfò.
Ọ̀rọ̀ ló sọ Àyọ̀ká. Kí dé wà kí n ṣe gbogbo wọn ló ń ṣe bẹ́ẹ̀ o. Torí ẹlòmíì wà tó jẹ́ pé iṣẹ́ owó ẹ̀ ló gbójúlé. Àìmọye ẹlòmíì tó ń deport wálé tó jẹ́ pé orí yẹyẹ ní mògùn ni ta iṣẹ́ ló pọ̀.
Ọdẹ ló sọ yẹn, ọ̀rẹ́ mi o. Kọ́lọ́n ṣàgbà ọlọ́wọ́ gan lákòóbá.
Àmín.
Ṣé ọjà lọ?
Ẹ máa wọlé. How are you? Olúṣọlá dàbí ẹ.
Ó wà ní. Ṣọlá.
Pẹ̀lẹ́, Mákìmí. Inspector, ọ̀daràn tó sáré. Ṣe rí tàbí ṣùgbọ́n òsì o, ọ̀rọ̀ yóò rújú, ó fi wọ́n pé Olúṣọlá ló kó àwọn gáǹgì ẹ̀wà kan wá jà mí lólè.
Ah, ẹ má bínú o, chief.
Kí ni ìdí pàtàkì tẹ́ fi rò pé arákùnrin ló ṣe kíní? Torí tó bá dé àgọ́ wa, ó máa le jù báyìí lọ o.
Ẹ wo inspector, ọ̀rọ̀ yìí ò ní tàbí ṣùgbọ́n. Àjẹ́ kí lánàá ọmọkúlé ni ajé àná ló pọ̀ mọ́. Àkọ́kọ́, kí safe tí ó mú lọlé tán ti jí owó kò yẹ kó wà lọ́wọ́ ẹ̀ nítorí kò lẹ́tọ̀ọ́ sí. Mò ń bọ̀ o, mò ń bọ̀ o. Ọ̀tọ̀ lẹ́ni tó mú kí safe dání. Kí ni kí safe mi ṣe dé ọwọ́ ẹ̀? Ọjọ́ kan ṣoṣo tó mú dání mọ́jú náà ni wọ́n kó gbogbo owó inú safe.
Ah, ẹ sà, no. Ah, kò rí bẹ́ẹ̀ sá o.
Ìbọ̀bọ̀ yìí mo dẹ̀ ti ń fura sí nígbà tó wà ní bá kò sí ìgbà tó máa ṣàkáùntì báyìí. Bí ọtí yóò bá dín, mínírààsì àdín, bí mínírààsì ò dín, omi á dín. Òun yìí nìkan náà ṣáá ni. Another thing is this: tí ẹ bá wo safe tí wọ́n ti kówó ń bẹ̀, kì í ṣe pé wọ́n ṣaládà, wọn ò fọ́, wọn ò gbé lódìndí, wọn ò jálẹ̀kùn. Ó fi wọn pé wọ́n ti kí ìbọ̀bẹ̀, wọ́n dẹ̀ ṣí, wọ́n dẹ̀ kówó bẹ̀ jáde ni. Kí ni wọ́n bá mi sọ?
Ṣé rí, nítòótọ́ ní tilẹ̀ tọ́lọ́hún, èmi ni oyin fún ní kì, èmi ni mo mú kọ́kọ́rọ́ lọlé. Ṣùgbọ́n mo pe fóònù oyin títí títí títí, fóònù wọn wọlé ló jẹ́ kí n padà mú kí yẹn lọlé. In fact, mo dúró tí ibi iṣẹ́ di after 7 ní àná.
Ó Ṣọlá, má parọ́ orí burúkú mọ́ mi o. Ah, kò sí nǹkan tó ṣe fóònù
I charge your phone.
Mo ń kọ́ mo dẹ̀ rìn sí i. Pápá ọ̀gá ló rán mi níṣẹ́. Kó lè lóde aago 6:30 mo ti wọnú ọ́fíìsì padà, mi ì dẹ̀ bá anybody.
Ẹ wo wo wo, má sọ̀rọ̀ jù ń tiyẹ, ó ti yé mi.
Sergeant. Sir. Mo ní sọ́nu mọ́tò.
Ó lè ló jà kúrò ń lo òyìnbó tí wọ́n fi lé wálé bó ṣe wà ní. Ṣé mo parọ́ mọ́ ẹni? Gbogbo òtún ẹ mo ti gbọ́. Ẹ dáadáa, ó jalè kúrò lóyìnbó. Ẹ gbọ́.
Olóyè, ṣùgbọ́n àjẹsí ń jẹ́ àwọn jẹ́
Ẹ ṣe.
Madam, mo rí pàgbàlagbà ní pẹ̀lẹ́ ti dààmú jù lórí ọ̀rọ̀ ọmọ yìí.
Èrí mi báyìí.
Dó ẹ̀sùn tí wọ́n fi kàn is a bailable offence. Pọ̀ bí ọ̀rọ̀ ṣe rí, ọwọ́ mi kọ́ ni ọ̀rọ̀ ẹ wà mọ́, ọwọ́ ọ̀gá ló wà. Mi ìwà mọ bí ọ̀gá àti chief tó ní iléeṣẹ́ yẹn bí wọ́n ṣe jẹ́ síra wọn.
Báwo ni mo ṣe máa wá rí ọ̀gá báyìí?
Presently, ọ̀gá ò sí lára, wọ́n lọ sí meeting pẹ̀lú commissioner for police.
Á jẹ́ wípé Olúṣọlá tún máa sùn bí báyìí nìyẹn. Èmi ni Jímọ̀, ó di Monday kọ́ yẹn báyìí.
Bẹ́ẹ̀ ni o, tó bá di Monday yẹn, á jẹ́ pé ẹ máa pàdé ẹ̀ ń court straight nìyẹn. N tèmi máa sọ fún yín ní kẹ́ wá lọ́ọ̀yà gidi kán lè bá yín gba béèlì ó lè tẹ̀lé yín lọ sílé.
Olúṣọlá máa fojú balẹ̀ ẹjọ́.
Ó di dandan.
Lórí èlò.
Ah, madam, fraud tí wọ́n ṣe ló tẹ̀ yìí ₦2.5 million máa ní.
Yéè! Orí mi ò gbèsè.
Ah, kí ló dé? Kò ń fún ẹ̀yin lówó ni.
Èmi owó tó ń fún mi, tó bá ti gbowó oṣù ló máa ń fún mi lówó.
Anyway, mo ò sí position láti lè release ẹ̀ fún ẹ̀yìn ìṣòkè á lọ wò.
Ah, mo dáràn ilé ẹjọ́.
Kẹ́yìn náà wọlé o.
Ẹ káàsán níyì o. Ẹ káàsán. Ẹ kú kalẹ̀ o. Ẹ mà ṣe wọn, ẹ kú àdúró tí o. Ìyá Ṣọlá, ó mà ga o. Eléyìí àwa lágbára jù. Kí la gbé, kí la jù? Àgbà tó ń rán ọmọdé yìí lẹ́wọ̀n po ẹ́. Ó ga o. Ládùúrú wàhálà tẹ́ ẹ ṣe níbi tọ́rọ̀ ìpapà wàá já sí nìyí. Ó má dẹ̀ dùn mí, ó yà mí lẹ́nu o.
Kí ló yẹ lẹ́nu bẹ́ẹ̀? Àṣàbí, mo ní kí ló yẹ lẹ́nu bẹ́ẹ̀? Ṣé bí iná ọ̀tẹ̀ tó dá sílẹ̀ òun ló ń jò? Ó ti jò. Àbí wọ́n gbàgbé àsọtẹ́lẹ̀ tó sọ ni? Òní máa máa nà mí lẹ́gbàá, mi ní rẹ́ni tó nà mí. Ah, kí ló ń ṣe? Ah, kí ló ń ṣe? Ṣé mi ò rẹ́ni tó nà mí ni? Òní máa máa sá eré, mi ní rẹ́ni tó lé mi. Àṣàbí, mo sá eré o, mo sá eré, mi ò rí ẹni tó lé mi. Ṣé bí ìlú òyìnbó náà ti dìpọ́ọ̀tì ọmọ tèmi wálé? Gbogbo tó wá ṣẹlẹ̀ sOlúṣọlá pátápátá, èwo ló ṣe ìwọ Àṣàbí? Ìwọ èèyàn játijàti, ìwọ òṣìkà ẹ̀dá gbẹ́nú òkùnkùn tafà sínú ìmọ́lẹ̀, òwa ló yẹ lẹ́nu. Ẹnu wo ló yẹ? Ọlọ́run àjù ẹ lọ, Ọlọ́run àjù ẹ lọ, Ọlọ́run àjù ẹ lọ, Ọlọ́run àjù ẹ lọ, Ọlọ́run àjù ẹ lọ.
Àbẹ̀ní, ọ̀rọ̀ wa rí bó ṣe ń ro yìí ẹ́.
Ọlọ́run rínú, Èdùmàrè rọ́kàn o. Èmi ò mọwọ́ wọn ò mẹsẹ̀ lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o. Mo mọ nǹkan kan o.
Ọlọ́run ló mọ̀, ìwọ ló mọ̀, wàhálà ló kọ́ rẹ̀ sí. Bọ́ ọmọ ọwọ́, bọ́ ọmọ ẹsẹ̀, ẹnu ẹ̀ ló wáyé. Ọlọ́run máa jù ẹ́ lọ ni. Wọ́n jẹ́ sọ fún Àṣàbí, igbá ọlọ́kì fọ́ ẹni tó bá wọn ní lẹ́wọ̀n ni kó máa sọ àsùpáyà. Ọlọ́run máa jù ẹ́ lọ.
Màmá Ṣọlá, ó ti tó, ó ti tó.
Ọlọ́run máa jù ẹ́ lọ ni.
Màmá Ṣọlá, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ìwé
Ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́.
Ọṣẹ́ mi gbẹ́mi kọ́rù èèyàn jákèjádé.
Màmá Ṣọlá, ẹ jókòó, ó ti tó mọ́ mi.
Ó wọ̀ mí lọ́wọ́. Ó ṣàwọ̀ bó ṣe rí, ó ṣàwọ̀ tó ṣẹlẹ̀ sí mi. Àṣàbí mi, àwọn tó ṣẹlẹ̀ sí mi.
Ẹ ṣáà ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ṣe gbọ́.
Ṣọlá, Ṣọlá, orí ìrònú iná ló ṣì wà. Wo, wàá gbà fọlọ́run ni o. Sórí kádàrá tó ń wò yẹn kò ṣeé kọ̀ láì gbà á. Tó bá sọ wípé tiẹ̀ pọ̀, tó bá déwájú, wàá tún rí àwọn tí tiwọn pọ̀ ju tiẹ̀ lọ. Àdúrà tó yẹ ká máa gbà ni pé kọ́lọ́n kó ṣàánú wa, kórí kó kó wa yọ.
Olóyèdè, gbogbo ohun tó sọ ni mo gbọ́, ṣùgbọ́n tí n bá tiẹ̀ wá jáde níbi tí mo wà yìí, ṣé Amẹ́ríkánà ni wọ́n á tún ṣì máa pè mí ni tàbí Mr. Ẹlẹ́wọ̀n?
Tí ẹ̀ dúró náà, ó máa ń jẹ ọ̀rọ̀ Amẹ́ríkà yìí lẹ́nu. Ṣóòótọ́ ló lọ sílùú òyìnbó ni?
Yes, of course. Ah, ṣèbí Amẹ́ríkà ni mo wà. Ọlọ́run àti pé kí orí má jẹ́ ká yan kádàrà burúkú ni. Amẹ́ríkà ni mo wà tí gbogbo àjálù ìdè tó fi di wípé wọ́n deport mi padà wá sí Nàìjíríà. Ṣebí mo lẹ́nu ìrònú pé bá òkú ìṣe òtún yìí náà ló mú mi di ẹni tó wí pé mo tún wà lẹ́wọ̀n nílùú Nàìjíríà tí wọ́n bí mi sí gangan.
Wo, àdúrà táwọn máa gbà náà ni pé kórí máa kó wa yọ.
Orí ló mọ ibi tí mo ti yàn tèmi.
Nǹkan tí mo tún lè ṣe ni wípé nítorí táìmù tèmi ò ní pẹ́ tó lẹ́wọ̀n yìí, máa wò pé kí n fún ẹ ní àdírẹ́sì mi. Tó bá ṣe ń jáde kúrò lẹ́wọ̀n yìí, kó gbìyànjú láti rí mi. Màá mú ẹ lọ sọ́dọ̀ àfáà kan. Ṣé o rí àfáà yìí? Gbogbo òkè ìṣòro tó bá gbé dọ́dọ̀ ẹ̀ wò ó máa di pẹ̀tẹ́lẹ̀ ni. Nítorí this same àfáà ó ti sọ̀rọ̀ ilé ayé mi fún mi, àmọ́ mo kọtí kún, mo ṣàìgbọràn, ló jẹ́ kí èmi náà dèrò ẹ̀wọ̀n lénìí.
Ṣé pé àwọn àfáà rínúròde, ṣé wọ́n tún ṣì kù lórílẹ̀‐èdè ayé ìṣá?
Sórí nínú àwọn àfáà olódodo, ìkan nínú ẹ̀ làfáà tí mo sọ yìí jẹ́. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á kúkú kó wa yọ níbi tá a wà yìí.
Àmín o.
Orí á dẹ̀ mú wa délé. Ṣùgbọ́n inú mi á dùn tó bá lè mú mi dọ́dọ̀ àfáà yìí o.
Kí ni mò ń ṣe? Máa mú ẹ lọ.
Ó ṣé Olóyèdè, mo dúpẹ́.
Ọlọ́run ló ní gbogbo ṣíṣe lọ́wọ́. Ó yá, dìde dìde dìde, má jẹ́ kí wọ́dà tún máa kí fún wa. Má jẹ́ kó wọ́dà tí o mọ̀ kankan kan máa ṣe wáyé ní àwọn yà lọ.
Wọ́n máa sọ pé bọ̀bọ̀ tí Ìbídùn dé tiẹ̀.
Ṣé Ṣọlá?
Òun náà ni mò ń sọ, òun mò ń sọ. Wọ́n máa pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí tó fi deport ẹ̀ lọ sí Nàìjíríà. Ọ̀ìtàn ó tún dé Nàìjíríà, wọ́n tún gbé lọ sí jail. Wọ́n sọ pé Ìbídùn ló wà ń jẹun.
Wo kó dẹ̀ máa wo àwa náà gbọ́ bẹ́ẹ̀.
Àǹtí mi, ẹ be careful.
Sórí kó dẹ̀ máa wo everything ó kàn wà kò ń gẹ́ ni. Ọmọ yẹn ò mọ nǹkan kan nípa ẹ̀. Torí gbà tá à ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn gan, Ìbídùn ń pe bàbá aláàfáà ẹ̀ ní Nàìjíríà. Ìgbà tó ń pè é, mo wà nílé ẹ̀jọ́ yẹn, ó gba aago yẹn sí speaker, ṣùgbọ́n má jẹ́ tó ìmàdíà. Irọ́ pátápátá ni mo rò pé ó ń pa, torí mi believe ẹ̀ rárá àtọ́. So ó wá fún mi ní nọ́mbà bàbá yẹn. Ìgbà tí mo wá pe bàbá yẹn fúnra mi, tí mo gbọ́ nǹkan tó ń sọ.
Hello.
Ìbídùn ló fún mi ní nọ́mbà yín. Ẹ Ìbídùn kan náà, òun ló fún mi ní nọ́mbà yín tó ní pé kí n dúpẹ́ lọ́wọ́ yín fún oore tẹ́ ṣe fún un, torí wọ́n ti ìyẹn ọkùnrin tó fẹ́ yẹn Ṣọlá, wọ́n dẹ̀ ti deport ẹ̀ ń sìn. In fact, wọ́n ló ti ń ṣe ẹ̀wọ̀n ní Nàìjíríà náà.
Subhanallah, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Èmi ò sin kankan sórí Ṣọlá kankan o.
Ó dẹ̀ ló ń fẹjọ́ sùn yín pé ẹ dẹ̀ béèrè orúkọ màmá ẹ̀.
Kéde kí mo fẹ́ lò fún aburú kankan o. Mo fẹ́ lò fún káàrin ẹ̀yin méjì jó lè dán mọ́rán ni o. Lànàtúláì àléyìí, ibi dandan Ọlọ́run kọ́ máa bẹ́ni tí bá fi Àlùkùránì ṣèkà o. Àlùkùránì ṣe téèyàn ń gbé dání téèyàn fi ń ṣèkà. Àlùkùránì èèyàn fi ń tún tọmọ làkejì ṣe ni. Àlùkùránì là ń lò látàná tá a bá gbogbo ọ̀dọ̀ àwọn àfa wa, òun náà là á sì ń lò lẹ́yìn, òun náà ló sì máa wà títí gbére torí pé ìwé mọ́mẹ́lá Àlùkùránì wọn fi ṣèkà o.
Ah, so ẹ ṣe anything tó jẹ́ kó rí bẹ́ẹ̀ fún sìn?
Wàláhì tàláhì summa billahi làsí la ilaha illa huwa, èmi ò sí nǹkan kan sólùsọlá kankan o.
Ẹ ṣé gan-an ni sà, so màá tún máa pè yín, ṣẹ gbọ́? Ẹ ṣé gan-an. Ah, okay sà. All right, màá jíṣẹ́ fún un. Ṣíwọ́ náà ti wá rí báyìí, kọ́lọ́ máa ṣàánú wa ni.
Àǹtí mi, ẹ má trust anybody, ẹ má trust anybody, even Ìbídùn. Nítorí pé gbogbo wọn tá à ń gbọ́ l'Amẹ́ríkà ni òun ló ń tẹ̀lé ọ̀hún gbogbo yẹn káàkiri. She's doing everything, so please, ẹ má trust anybody, àǹtí mi.
Anyway, o ṣe. So màá pè ẹ́, ṣo ti gbọ́? O ṣe gan pé kó get home safe. All right, so màá pè ẹ́. Ó dàbọ̀.
Ṣọlá, káàbọ̀.
Yes, sir.
Kò yíyọ Ọlọ́run.
Ẹ ṣeun sir.
Ọlọ́run ní jẹ́ kí orírú ẹ̀ mọ́.
Àmín o.
Òdánwò kò ní jẹ́ tiẹ̀ mọ́.
Àmín sir, ẹ ṣé gan. Ṣé.
Sórí ilà ìrírí yẹn o, ẹni tó máa jẹ́ ènìyàn, ojú ẹ̀ láti rí kó lè rí tàn sọ.
Bẹ́ẹ̀ni.
Wò ó, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, lórí ìdùnnú ló máa wà tó máa fi àwọn ọ̀rọ̀ yìí ṣètàn.
Àmín o. Àmín o, dádì, ẹ ṣé gan sir.
Olúwa ló ṣe.
Ṣùgbọ́n dádì, ẹ jọ̀ọ́, bí mo ṣe wọlé nísìnyí, mi ò rí Fọlákẹ́, mi ò rí wọn àti màmí. Ẹ jọ̀ọ́, níbo náà lọ? Ṣé kò sí sà?
Mọ́mí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kódà ẹ̀yin Fọlákẹ́ wà dáadáa.
Ok sà, ṣe.
Ilé ọ̀dọ̀ mi ni Fọlákẹ́ wà.
Ok. Àti màmí náà àbí? Ẹ ṣé gan sà.
Kò yé, àmọ́ mọ́mí ẹ̀. Kódà kálọ̀.
Bàbá, kí là ń ṣe ń gbà?
Ẹ bẹ́ẹ̀ lábí ni sórí ní ìjẹrin ni ìyá ẹ kú. Ẹ adẹ̀dú títí títí títí, ṣùgbọ́n àgbàtẹ́lẹ̀ mi gbà á.
Bàbá, ṣé pé màmí ti kú?
Màmá ẹ ti kú.
Bàbá.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ẹ̀yin Ṣọlá, ní sùúrù. Bóyá kò yẹ ìdí nìyí tí Fọlákẹ́ fún wa. Kí ni ẹ máa gbà mí ni kò máa gbọ́ wa bí ìyẹn gbà mí o. Ṣọlá, Ṣọlá, agbára mi ò jọ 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 Ṣọlá o. Ṣọlá, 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 bàbá, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, jọ ṣàánú mi, má bọ̀, má bọ̀, jáwọlé, jáwọlé. Ó yẹ kó dùn ẹ́, ó yẹ kó dùn ẹ́, ṣùgbọ́n jáwọlé, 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 jáwọlé.
Mami! Ah! Ah! Bàbá! Bàbá!
Ẹni tó bá ní kò dùn ẹ́ ní kí ìyá òun.
Ṣọlá, Ọlọ́run á dúró tì wọ àtàbúrò ẹ̀. Ó ní láti ṣe bí ọkùnrin ni o. Sórí bọ́rọ̀ bá ti rí báyìí, Ọlọ́run ọba nìkan là á ké pè. Ṣùgbọ́n wọ́n gbàgbé pé ìwọ ni bàbá, ìwọ ni ìyá fún àbúrò ẹ̀ Fọlákẹ́. Torí ìdí èyí, ó ní láti ṣe bí ọkùnrin ni.
Daddy, ẹ ṣé gan sá, ẹ ṣé, ẹ kú àdúró tì wá. Ẹ dẹ̀ kú ọ̀rọ̀ bíbí sá. Ṣùgbọ́n mo gbọ́ àlàyé gbogbo kan tẹ́ ṣe fún mi, Daddy. Ẹ jọ̀ọ́, ikú ṣàní dédé pààyàn, kó má ní ìdí kan tàbí kejì. Ẹ jọ̀ọ́ sá, kí ló fà okùn ìfà ikú mọ́ mi? Ṣé wọ́n sìkì nígbà tí mo lọ síbi tí mo lọ ni, tàbí kí ló pa àwọn gangan?
Ọ̀rọ̀ ńlá ló béèrè yìí o, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Àwọn àgbà bọ̀ wọ́n ní bí ò sí ikọ́ bàbá òkú, nǹkan kan ṣáà ni ó pa bàbá. Nígbà tí adájọ́ dá ẹjọ́ tán, nítorí ọ̀rọ̀ ẹ, ọ̀rọ̀ yìí rú màmá ẹ lójú. Ó wàá wí pé kí ni ká ti pé àjálù yìí? Ló bá tọ̀ mí wá gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, àbájáde síta.
Ifá ń kí yín o, ìyá wa. Ifá ní ẹ kú ọ̀rọ̀ ọmọ. Àmọ́ Ifá fi yé mi pé gbogbo tó ń ṣẹlẹ̀ sọ́mọ yìí, ẹ̀yin náà lẹ́ ṣokùnfà ẹ̀ o.
Bàbá, àbẹ́ ẹ̀ mọ ohun tẹ́ ń sọ.
N tí Ifá wí nù.
Èmi lèmi ṣokùnfà gbogbo tó ń ṣẹlẹ̀ sọ́mọ mi.
Bẹ́ẹ̀ ni Fámi.
Ìwọ ṣe sùúrù. Awo.
Àwọn oúnjẹ.
Ẹ kú òun. Bí mo bá gbọ́ yín dáadáa, ẹ ní òun ló ṣe okùnfà tó ń ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
O ṣeun. Ìwọ fẹ́ gbọ́ làbárí ní tiẹ̀. Ife èkúrọ̀, ife èsì ìtànjẹ ni wọ́n bá ṣẹlẹ̀ ní fòsàn jáde. Torí ọ̀bàràká kì í sorí tẹ́. Babaláwo tí ń bẹ́ńbẹ̀ ni ọ̀gbọ́fá ń tá a bá bí fá ní fòsàn jáde. Ẹ wá lọ́nà tí fá náà gbà tí fi jẹ́ báwọn àbẹ́mọ́lẹ̀ ń tẹ̀kàn abojú regúnregún fúnrara abẹ́rẹ́ ní fẹnu ara ẹ̀ dáṣọlú fúnrara ọmọ rí odó ní fẹnu ara ẹ̀ gún ẹ̀lú. Yá wa, Ifá ní ẹ̀yìn lẹ́fẹ̀ẹ́nu kó bọ́mọ yín o, tó ń burúkú fi ń já ló ń burúkú, tó ń burúkú fi ń já ló ń burúkú, tẹ́gbọ̀n ilé fi ń jálẹ̀gún àta, ẹnu lẹ bọ, ẹnu lẹ fi kó bá.
Ẹnu.
Ee, ẹnu.
Iṣẹ́ ẹ̀rọ mi mú jẹ́ o. Àmọ́ lágbára níta níbẹ̀ le púpọ̀. Allahu Akbar. Ó mà ga o.
Ẹ àfà, ẹ mọ́ ṣẹ̀rùbà wá o.
Kí ni ìṣẹ̀rùbà yín?
Ẹ ń ṣẹ̀rùbà wá. Ẹ ṣe rí ohun tó bá wà nídìí ọ̀rọ̀ yìí gan-an ni kẹ́ ẹ sọ. Àbí ẹ là mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dà bàbá wa, ṣàfẹ́ gbọ́, ìyá yìí ní ìdààmú ọmọ rẹ̀. Oníṣọmọ rẹ̀ gbogbo ìdààmú tọmọ náà ń bẹ́ ń yẹ̀rì sí ọwọ́ ẹ̀ ló ti wá.
Abẹ́ni.
Gbogbo ìdààmú tọmọ ní ìdààmú ẹ̀yin ní ẹ̀yin lè kó bọ́mọ náà.
Àfà, èmi ni mo ń ṣe ọmọ mi.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Wàláhì, mo búra sí ẹ̀yin gángan lẹ́yìn ẹgbẹ́ dààmú balẹ̀.
Ṣé mo ń tẹ̀ ń sọ àfà?
Ó dá mi lójú ni.
Èmi ni mò ń ṣe Olúṣọlá ọmọ mi.
Bẹ́ẹ̀ ni mo wí. Àbá ìyá ìlú sì sọ, wọ́n sì ọ̀rọ̀ sọ ni, ibi wọ́n ti sì sọ ibẹ̀ ìdààmú ti dé bọ́mọ. Ìyá ìlú sọ̀rọ̀ sọ ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ náà sọ wọ́n fi kó bọ́mọ ni tó fàánù ọ̀rọ̀ ni.
Kọ́lọ́ kó gbà wá o.
Wàláhì, ó ṣe rí nù.
Àbẹ̀ní, ó ò gbọ́ ohun tí àáfàá sọ ni.
Mo gbọ́ ohun tó sọ. Wọ́n ní mo ṣí ọ̀rọ̀ sọ ni.
Ẹ sọ bẹ́ẹ̀, ó ní ìwọ ló ṣí ọ̀rọ̀ sọ.
Ṣé mi máa ń sọ̀rọ̀ tó pọ̀ ni?
Ẹ̀gbọ́n tí ń bi mí léèrè, ṣé àjọ máa ń jáde ni àbí mo mọ ibi tó ti fẹnu ààrẹ tú ọ̀rọ̀ dé, àbí irú ìbéèrè lélẹ̀?
Ìyá wa, wọ́n á fún yín lọ́sẹ̀ kan. Ẹ lọ ronú dáadáa ibi ẹ ti sì sọ, ẹ ronú sí i. Tẹ ẹ bá ti wá mọ bẹ́ẹ̀, wọ́n padà wá bá mi àyín. Ọ̀rọ̀ náà látúnṣe, àwọn ṣàtúnṣe sí i. Àmọ́ mo fún yín lọ́sẹ̀ kan péré, ẹ lọ ronú sí i, mo yànda yín lọ́sẹ̀ kan. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí.
Ó dà.
Tẹ bá ti wá padà wá, á máa tún sí. Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Ọlọ́run bá gbàdúrà.
Kí ló dé?
Ẹ̀gbọ́n mi, ẹ̀ ń wò mí ràn ni. Ológun ń bí ogún, ọlọ́gbọ̀n ń bí ọgbọ̀n, èmi Àbẹ̀ní òbí ju méjì lọ. Ṣé mo wá lè bí ọmọ méjì kí n mú kan nínú ẹ̀ kí n tún máa ṣe? Ẹ̀gbọ́n mi.
Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó tojú sí mi gan lára, kò fi wọn kan yé mi o. Ó yà mí lẹ́nu. Lóòótọ́ o ti sọ fún wọn pé o ò lè máa ṣe ọmọ tó bí, àbí? Àmọ́ jẹ́ ká wò báyìí, ilé babaláwo ta lọ, ohun tí wọ́n sọ ń bẹ̀, òun náà ni àáfàá yìí tún sọ. Tó ṣe mọ̀ wọ́n ní àjẹ́ tó ń pọ̀ wọn jẹ, èèyàn kan kì í rẹ́jẹ̀ lẹ́nu ẹ̀.
Ẹ́ mo dáràn. Ẹ̀gbọ́n mi, ṣé pé ẹ̀yin náà ò ní gbàgbọ́ nínú ọ̀rọ̀ tí mò ń sọ jáde lẹ́nu? Ẹ́ mo gbé.
Kì í ṣe pé mi ò ní gbàgbọ́ nínú ọ̀rọ̀ tó sọ, ṣùgbọ́n ẹ̀yin torí kókó tó wà ń bẹ̀, àáfàá sọ pé òun fún ẹ ní àárín ọ̀sẹ̀ kan kó máa lọ rò ó, kó wo bí tó ti fẹnu kọ́, kó lè ṣàtúnṣe. Ìyẹn ló ṣe kókó o. Lọ́rọ̀ o.
Hey!
Nìṣó lè.
Hey!
Ẹ gbà mí. Àmọ̀kẹ́! Àmọ̀kẹ́! Àmọ̀kẹ́ polówó pọ̀lọpọ̀lọ ti dádúgbò ọmọ ọlọ́mọ ní ọkọ̀ o.
Ẹ àwọn dà. Gbogbo ẹ̀yin ẹlẹ́bí ọmọ ẹ mọ́mọ́ yín sábẹ́ o, ìyá àjẹ́ ti dé o.
Ẹ̀gbọ́n mi, èmi ni wọ́n ń pè lájẹ́.
Báwo ló ṣe wọ́n fún ọ̀lọ́n bá wí?
Àwa méjì la wà ń bí, wọn ò dẹ̀ ń pọkùnrin lájẹ́.
Máa lọ tí ẹ ìwọ fà lẹ́nu tó àwọn kan fẹnu ara wọn sọ já lọ jèrè.
But daddy, ṣé mọ́mì mi wá jàjẹ́ ni? I mean, tí wọ́n fi sọ pé bí àwọn ló ń ṣe mí àbí bákan, because mi ò understand.
Ṣọlá, ọ̀rọ̀ rí bó ṣe sọ yẹn kì í ṣọ̀rọ̀ alájẹ́ ṣe àjẹ́dé, kò sọ̀rọ̀ àjẹ́ níbẹ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn dùn mọ́ mi ẹ̀ gan. Mo dẹ̀ bá sọ̀rọ̀, mo ní kó ní sùúrù pé bó bá pẹ́ bó bá yá àárí òkodoro ọ̀rọ̀. Lóòótọ́ ó gbà sí mi lẹ́nu, àmọ́ síbẹ̀síbẹ̀, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí àwọn ará àdúgbò fi ṣe yẹ̀yẹ́. Ọ̀rọ̀ yìí wá dùn ún. Níjọ́ kan mo bá wọlé wá, mo bá màmá ẹ̀, ó ti gbé poison jẹ.
You mean she poisoned herself?
Èmi Àbẹ̀ní, àṣetabáró ní báárà tó ń gbàdúrà àkóbá àdábá, ó yẹ ká máa fún wọn lówó. Ọ̀rọ̀ tí mi ò mọ́wọ́, tí mi ò mẹsẹ̀, ìran mi kan ò ṣàjẹ́rí débi pé màá wá ṣe ọmọ tí mo bí. Àtúnwáwí tán, wọn lémi ni mo tún ń parẹ́ mi lẹ́kún ọmọ Àṣàbí. Mo wá dẹlẹ́yọ̀rọ̀ ládùúgbò. Ìgbà wo ni wọn ò wá ní jù mí lóko pa báyìí lórí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí? Ah, kàkà kílẹ̀ kú, ilẹ̀ àṣà ni. Àgbà ikú rẹ̀ rè ó sàn ju àgbà ojú rẹ̀ rè lọ.
Ẹ kálẹ́ bí o. Kí ló dé? Abẹ́ni, Abẹ́ni, kí ló dé? Ah ah, Abẹ́ni, pọ́sì rẹ̀ májèlé. Ah, Fọlákẹ́, Fọlákẹ́! Iye bàbá mi kẹ́ irú kìtẹ́lẹ̀ ìfà kí ló wé ètò ọdún àti èyí Fọlákẹ́? Ah, ayẹyẹ Abẹ́ni, Abẹ́ni, Fọlákẹ́ o! Ah, ee, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ máa gbà mí kẹ́. Abẹ́ni, délẹ̀ dé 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 o.
Ah. Ah. Báwo ni mọ́mí ṣe máa poison ara wọn? Shit. Why?
Ṣọlá, kàṣà tó gbé mọ́mí ẹ̀ dé hospital. Ẹlẹ́mìí gbà o. Bọ́lọ́run ṣe kádàrá tí ẹnìyẹn o.
Níyà tó ti jìyà jìṣẹ́ lórí àwọn ọmọ ẹ̀ tó wá di àsìkò tó yẹ kó jẹ́ wọn.
Ṣọlá, àfi ká gbà fọlọ́run o. Ìrìn àjò màmá ẹ̀ bọ́lá ṣe sọ pé bó ṣe máa rí nìyẹn.
But daddy, ẹ jọ̀ọ́, àwọn àáfàá yẹn àti àwọn pásítọ̀ yẹn, ẹ jọ̀ọ́, ṣe bí mi náà èmi tó ń sọ náà rè, ṣé mo lè rí kan nínú wọn, daddy, ẹ jọ̀ọ́?
Ẹ ó lè rí wọn. Àti àfáà ni àti babaláwo ni, gbogbo wọn ló wà láyè.
Ṣé rí, mo fẹ́ rí wọn.
Pàápàá jùlọ ṣo tiẹ̀ rí èyí àfáà yẹn, ìtòsí bíi ló ń gbé.
Daddy, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìjọ tá a bá rí ibi níbí ń wọlé. Ẹ má bínú pé mo pè lówájú yín o. Ẹ jẹ́ kí n change, ẹ jọ̀ọ́ sir. Ẹ ṣé sir.
Ọ̀dà.
Yes sir.
Kò sí wàhálà.
Ẹ kú jọ́ mẹ́ta. Ògbólé ńkọ́?
Àwa ń bẹ̀ o.
Ẹ máa kú sàmánì yìí.
Ọmọ nìyẹn o.
Tí ó sì àwọn àríyìn bàbá.
Ká má fi ọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀. Ṣe rí arákùnrin tẹ̀ ń wò yìí? Ọmọ àbúrò mi tá a jọ wá sọ́dọ̀ yín lọ́jọ́ òní, Òun nìyí.
Ẹ má bínú bàbá wa, ọmọ àbúrò yín wo lò?
Àfa, ẹ sì gbàgbé ni.
Ẹ tójó mẹ́ta.
Ọmọ àbúrò mi Àbẹ̀ní. Èyí tó lómi lára báyìí tá a jọ wá sọ́dọ̀ lọ́jọ́ òní.
Allahu akbar.
Tẹ́ ẹ sọ wípé gbogbo ìdààmú tí ń dààmú ọmọ ẹ̀ àfọwọ́fà rẹ̀ ni. Ọmọ ẹ̀ nìyí, Olúṣọlá lórúkọ ẹ̀ ń jẹ́.
Ẹ pẹ̀lẹ́ arákùnrin.
Ẹ sá.
Ẹ kú faradà.
Àwọn ni sá.
Olúwa ó gbé wa borí ìṣòro yìí o.
Àmín. Ẹ ṣeun gan sá.
Naam.
Ẹ pẹ́ fún wa sá. Nígbà tí mo dé, àwọn dáàdì ṣe àlàyé gbogbo ọ̀rọ̀ náà tó ṣẹlẹ̀ fún mi.
Bẹ́ẹ̀ ni.
Ó wá jẹ́ ohun tó jẹ́ ìyàlẹ́nu ńlá fún mi pé pẹ̀lú gbogbo akitiyan mọ́mì lórí wa, a tún lè bá irú ìwà báyìí lọ́wọ́ wọn.
Kò rí bẹ́ẹ̀ o, rárá kò rí bẹ́ẹ̀ o. Mi ì sọ fún bàbá wa pé mọ́mì yín lájẹ́. Yìí sì wí fún wọn pé mọ́mì yín ní í ṣe yín, bẹ́ẹ̀ sì ni wí fún wọn pé mọ́mì yín bẹ ní ẹgbẹ́ òkùnkùn. Ohun tí mo wí fún wọn ni pé mọ́mì yín sọ̀rọ̀, àwọn sì ọ̀rọ̀ sọ́ńbì kan, ọ̀rọ̀ tí wọ́n sì sọ ìlú sọ fún wa gbogbo wàhálà tí ń bẹ lẹ̀ yìí. Ọ̀rọ̀ tí wọ́n sì sọ ni ló dá gbogbo wàhálà tí ń bẹ wájú rẹ̀ tó dá wàhálà lẹ̀.
Ọ̀rọ̀ sísọ.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ sísọ ni.
Mọ́mì wa kì í ṣépè àáfà.
Subhanallah. Kì í ṣèpè nìkan ni máa ń dàgbé sí ayé ìdárú. Wàláì kì í ṣèpè nìkan. Bàbá wa, ẹ gbàgbé ni. Ǹjẹ́ wàá yìí mo sọ fún yín. Mo ní mo fún ìlàwà ní ọ̀sẹ̀ kan kí wọ́n ronú dáadáa. Ibi wọ́n bá ti sọ̀rọ̀ tí wọ́n sì sọ, mo ní kán ronú dáadáa sí i. Àbẹ́ gbàgbé ni.
Ẹ̀yin àáfà, mo rántí. Ẹ ṣe wá rí i láàárín ọ̀sẹ̀ kan tẹ́ ẹ wí yìí. Ah, mo ṣe o. Nígbà tí fìtìnátì yìí pọ̀, àbúrò mi ròpin ká tó ṣẹ́jú pẹ́ ó ti dolóògbé.
Allahu akbar. Ọlọ́run bá wa kẹ́ o. Ìjòkè àti ìgẹ́ Ọlọ́run bá wọn sí kábàrí ẹ̀.
Àmín, àmín.
Bàbá wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì kìlọ̀ fún wa pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láyé kí wọ́n máa sọ̀rọ̀ sọ̀rọ̀ níwájú gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀, torí gbogbo ọ̀rọ̀ tí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ bá sọ, òun ni sọ̀rọ̀ sọ̀rọ̀ máa ń sọ ni wọ́n máa fi ṣebi pẹ̀lú ọmọ ènìyàn láyé.
Allahu Akbar.
Nítorí yẹ kí yàn sọ̀rọ̀ sọ láyé nù.
Kábíyèsí Ọlọ́run.
Ó dáa. Àfà.
Ń gbọ́.
Nígbà tí gbogbo ọ̀rọ̀ ti wá rí báyìí.
Naam.
Àti bí ọ̀rọ̀ mọ́mí mi ṣe lọ yìí, kí wá ní ọ̀nà àbáyọ? Ìdààmú yìí pọ̀.
Ọ̀nà àbáyọ ń bẹ. Àwọn ò ní ọgbọ́n kan, kò sí ètò kan fún wa. La hawla wala quwwata illa billah. Àdúrà ní ọ̀nà àbáyọ rẹ.
Àdúrà.
Àdúrà. A ṣe àkànṣe àdúrà kan fún ọ, ní àkànṣe àdúrà tó lágbára.
Àfà.
Bẹ́ẹ̀ ni àdúrà ni.
Nígbà wo la ṣàdúrà yìí, àti wípé níbo la ti ṣàdúrà yìí?
Ilé yìí láti wá ṣàdúrà náà o. Lọ́dọ̀ rẹ̀ láti wá ṣe. Ǹjẹ́ ọba ti ráyè láwa ṣàdúrà. Níta bá ti wá ṣàdúrà náà, gbogbo tí ń jẹ́ ibi tí máa ń bẹ́nu ilé náà yóò sì dópin jẹ́ náà.
Bí ṣe ìbá pẹ́ ní ẹnì kan kì í pẹ́ṣẹ̀ bàbá. Mo ti ráyè.
Jẹ́ ládùúrà yìí, àdúrà oníṣẹ́ fúnlẹ̀ mọ̀mìnì. Bí ọba ti lè ṣàdúrà, ọdún ti bọ́ lọ́wọ́ bínú. Ẹja wá ṣàdúrà, bàbá tó wá sí gbogbo ẹ̀ yóò sì dópin. Ọlọ́mọṣàjẹ́ dópin fún wa. Gbogbo wàhálà rẹ Ọlọ́run tó dópin o. Gbogbo ara Ọlọ́run yóò sì dópin. La hawla wala quwwata illa billahi aliyyil azim.
Àgádágodo yìí rèé. Àgádágodo yìí rèé. Ibi tí mo ti ṣọlá mọ́ nìyí, tí mo ti ní kó máa ti inú ìṣòro kan bọ́ sí kejì. Màmí ló kú náà fẹ́ fìyà jẹ. Èmi dẹ̀ ti ràn wọ́n lọ́wọ́ láti fìyà jẹ báyìí. Mo ti tọ̀ àwọn àgbàlagbà lọ láti ràn wọ́n lọ́wọ́. Ẹ dúró náà. Àbí kí n tún ni? Má sì jẹ́ ń ṣí jàre. Ìyà ò tí ì dùn.
Tíyà bá dùn wọ́n dáadáa, wọ́n á ké fún gbogbo ayé pé kó ràn wọ́n lọ́wọ́. Wọ́n lọ dúró síbẹ̀ yẹn, kó máa sùn, máa jí. Ẹ dúró. Níbo mo gbé kí oògùn mi sí? Ilé agbára dà? Ah! Ah! Ẹ! Ah! Fadékẹ́! Fadékẹ́ o! Fadékẹ́! Ike tí mo gbé sínú yàrá, tí mo kún àwọn nylon dúdú báyìí sínú ẹ̀, tí mo gbé sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì, níbo ló gbé sí?
Mọ́mì, ìgbà tèmi ń tún lè ṣe láàárọ̀ yìí ni mo dẹ̀ gbogbo ẹ̀, mo rí pé kò sí nǹkan tó ṣe pàtàkì ńbẹ̀, mo ti kó mọ́ ẹrù tí mo fẹ́ dànù.
Ah! Fadékẹ́!
But mọ́mì, kò sí nǹkan tó ṣe pàtàkì ńbẹ̀.
Níbo ló gbé sí?
Ẹ ibi tá a máa ń dalẹ̀ nù sí náà ni.
Ẹ ó yá, ká lọ wá mú mi lọ́bẹ̀ sí. Ká lọ, ká lọ kó dá mi lóko wá mú mi lọ́bẹ̀.
Mọ́mì, bí mo ṣe débẹ̀ tí mo fẹ́ dalẹ̀ nù ní ọkọ̀ akólẹ̀ dé mi dẹ̀ ti gbé fún wọn, dẹ̀ ti gbé lọ.
Fadékẹ́, ṣé mo wú ẹ iṣẹ́? Ṣé mo fi ṣe wú ẹ? Ṣé mo wú ẹ iṣẹ́ ní iṣẹ́ tàbá rán ọmọ ẹni ló ń jẹ́ ẹ? Ṣé mo ní ọba mi dà wọ́n nù?
Mọ́mì, kò sí nǹkan tó ṣe pàtàkì ńbẹ̀.
Tó ti gbẹ́nu ẹ sọ̀hún. Mo ti fẹ́ kó bá mi fẹ́ pa mí. Ó dà, àbọ̀ abá ní títí ẹ. Ṣùgbọ́n.
Ìyá Kẹ́mi, àìsàn tó ń ṣe yín yìí, ohun tó so mọ́ pọ̀ o. Kó má lọ jẹ́ pé gbogbo iṣẹ́ ibi tẹ́ ẹ ti ṣe sẹ́yìn, àsìkò tó tẹ́ máa bọ́ síta, tẹ́ máa máa kà bòròbòrò, kó máa ráyé má lọ pélé yín lórí o, kó má di pé ẹ máa ṣẹ̀sín o.
Èèwọ̀ òrìṣà, Ọlọ́run ò ní jẹ́. Kàkà tí màá fi bọ́ síta tí màá kà, màá yà fọwọ́ rọrí kú sínú ilé ni.
Ìyá Kẹ́mi, ọ̀ràn títẹ̀tẹ̀ òfin ní tẹ́ láwùjọ ẹ̀fọ́, kó ṣọ́ra láwùjọ ewé jíjẹ. Ìdí ni pé gbogbo iṣẹ́ ibi tí ẹ ti ṣe sí ìdílé Àbẹ̀ní lórí ọmọ rẹ̀ Olúṣọlá, àṣírí ń bọ̀ wá tú nìyẹn o.
Hey. Èèpà. Hey. Hey. Ah. Èmọ́dé. Àjọkẹ́, kí ni n tó lérò pé mo lè ṣe táburú yìí ò fi ní ṣẹlẹ̀? Ah.
Ìyá Kẹ́mi. Ìgbà ìgbà yìí kẹ́ ẹ dìde sìn, kẹ́ ẹ lọ gbé fọ́mọ́tọ̀ṣọ́. Ọmọtọ̀ṣọ́ tẹ́ ẹ ti rán níṣẹ́ aburú sílẹ̀ àwọn Àbẹ̀ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kó lọ fi wọ́n gbogbo wájú ta alẹ́ Àbẹ̀ní. Tó bá ti ṣe bẹ́ẹ̀, àfáàrí kéwúlò kò ní rójú ráyà àti ṣiṣẹ́ kankan.
Ṣé pé tí n bá ti ṣe léyìí, aburú ò ní ṣẹlẹ̀ sí mi?
Lágbára àwọn tó láyé, kò sí aburú kankan. Ṣùgbọ́n ìjáfara léwu o, kẹ́ ẹ tètè lọ ṣe bí n ṣe wí o. Torí ẹ̀gún tó bá ti gán máa wo lẹ́sẹ̀, ẹsẹ̀ ọ̀gbẹ̀rì la ti ń yọ o. Ẹ tètè lọ ṣe o, mo rí yín náà o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ jẹ́ máa lọ.
Ah.
Mo ò ní jáde láburú kójú má rí gbogbo ara lògùn ẹ̀ kí yá tètè lọ ṣiṣẹ́ yìí. Kó mi má tẹ̀yìn wọ̀ gbé lẹ́nu, kó mi balẹ̀ má tẹ̀yìn wọ̀ gbé lẹ́nu. Àdúrà súnà àṣírí táfà inú fẹ́ ṣe, Ọlọ́run ní jẹ́ kó rójú ráyè ṣe. Kí yá tètè lọ ṣe.
وما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا مما خلق الأرض والسماوات العلى الرحمن على العرش استوى له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى وإن تجهر بالقول فإنه يعلم السر وأخفى الله لا إله إلا هو له الأسماء الحسنى ولأتاك حديث موسى. اللهم صل على محمد وعلى آل محمد وارحم محمدا وعلى آل محمد كما صليت ورحمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. فاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين Arrahman rahim, Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Gbogbo ogun tí ó wà nínú ayé, Ọlọ́run ti ṣe báyìí. Ogun náà ò tún gbérí mọ́ láéláé.
Àmín.
Láti sin lọ, kọ́rọ̀ yín máa gòkè sí i.
Àmín.
Kádùá yóò sì máa gbàjú bá ṣe fẹ́ lọ.
Àmín.
Gbogbo tá a béèrè fún ẹ, Ọlọ́run wọlá mọ̀lánà ní kíjì pàwọn ajú Ọlọ́run, Ọlọ́run máa sábà gbàdúrà yín o.
Àmín.
Kọjá kádùá rẹ ó gbà dáadáa, ọlá kúrò níwájú Ọlọ́run. Lílọ bíbọ̀ rẹ kọ́lọ́ máa bá fi ṣẹ́ ṣọ́ọ̀ṣì. Ìrìn àjò tó fẹ́ lọ sìn, Ọlọ́run jó já sórí bọ̀. Ọlá kúrò níwájú Ọlọ́run. Ọlá haúlá wàlá quwwata illa billahi aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Àmín. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan.
Ọlọ́run gbàdúrà yín.
Ẹ ṣé.
Àdúrà yín àgbà.
Ẹ ṣé o.
Ọlọ́run aṣàánú yín. Àdúrà yín àgbà.
Ẹ ṣé sir.
Kò sí wàhálà.
Ẹ ṣé, adúpẹ́. Ok, ẹ ṣé. Ó dàbọ̀, ẹ ṣé gan.
Àbúrò mi.
Àǹtí mi.
Báwo ni?
Dáadáa làǹtí mi o.
Ó ga o, ìyàwó tuntun lọ́ọ̀dẹ ọkọ. Ìwòye ọ̀sẹ̀ 2 sísìn náà, ìwọ náà ti dìyàwó nìyẹn o.
Ṣé kò dára, àǹtí mi?
Ah, ó kúkú dáa. Báwo dẹ̀ ni preparation?
Àǹtí mi, preparation lọ o, àmọ́ owó ni mò ń wá o.
Owó? Ṣọ́kọ̀ ẹ̀ fún ẹ lówó ni?
Àǹtí mi, ó kúkú fún mi, kò tó ni mo fẹ́ gbà lọ́wọ́ yín.
Ó dà, kò burú. Ṣùgbọ́n àwọn apàdà wá ní.
Àǹtí mi, kí ló ṣe yín? Àǹtí mi, kí ló ṣe yín? Àǹtí mi, kí ló dé? Kí ló ṣe yín?
Ọmọ mi ni. Ọmọ mi ló fi ṣẹ́ràn mi tí mo dẹ̀ ń jẹ o. Ọmọ mi ni.
Fadékẹ́! Fadékẹ́! Àǹtí, kí ni ẹ̀? Ọmọ kọ́kọ́ ṣe àǹtí mi o! Àǹtí mi!
Ọmọ mi ni. Ọmọ mi ló fi ṣẹ́ràn Yàṣẹ́ ló fẹ́ fìyà tó mú mi.
Àǹtí mi ló ṣe mọ́ mi.
Nígbà tí mi ò dẹ̀ ní ìyà lọ́wọ́ tí mo lè fi bàjẹ́, ni mo wá tó àwọn èèyàn lọ pé kí wọ́n bá mi bá sí ẹ̀jẹ̀. Ọmọ mi ni.
Àǹtí mi! Mummy!
Ọmọ mi ló rán mi iṣẹ́.
Ẹ gbà wọ́n o! Àǹtí mi, kí ló ṣe yín báyìí? Mummy, kí ló ṣe yín? Ẹ gbà wọ́n! Àǹtí mi, kí ló ṣe yín báyìí?
Mo fẹ́ lọ jíṣẹ́ fún Ìyá Ṣọlá.
Mọ́mí!
Ọmọ mi.
Irọ́ sà.
Ó jàre, ẹ̀lẹ́. Ẹ kú ọ̀rọ̀ èèyàn o, ẹ kú àdúrótì. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí rẹ ẹlẹ́dàá, ó ṣàfikún ṣàgbà gbogbo wa. Àbí ìbò ló sùn sórí bẹ́ẹ̀dì bí ẹni pé ó kàn rẹ̀ jó máa tó dìde.
Bí ó dáàdì, wọn kò fi kú rẹ̀ gba gbogbo wa.
Àmín, àmín, àmín. Ẹ wo ẹ̀yin ọmọ, ẹni mo ní bá sọ̀rọ̀ o. Ọlọ́run á dúró tì yín o. Òkú ọ̀run ò ní ṣẹ̀rùbà yín o.
Àmín o.
Ìyá yín ò ní ṣẹ̀rùbà yín o. Ah, ó mà ṣe o, mà ṣe o. Ń bolo dà?
Ẹ ṣé daddy, ẹ kú àdúró tì wá sà.
Ìyá yìí dúpẹ́ ara ẹni.
Ẹ ṣé sà.
Wo ìwọ àtàbúrò ẹ, ẹni kẹ́ ẹ ṣera yín lóṣooṣù ọwọ́ o. Ẹ ṣera yín lóṣooṣù ọwọ́ o. Ọlọ́run ò ní yà yín o. Ikú rẹ̀ níyà yín kú. Ṣé bóun ló wà lórí bẹ́ẹ̀dì tó dàbí ẹni pé kéèyàn pè kó dìde kó máa bọ̀? Ikú èèyàn rẹ̀ bó ṣe ń rí nìyẹn. Ẹ ǹlẹ́.
Àǹtí mi, daddy, mummy ti ṣubú sílẹ̀ lẹ̀ wà nílé.
Ṣubú kẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti o.
Daddy, ẹ má bọ̀ wọn rí o.
Ọmọ́wùnmí.
Daddy, ṣé
Orí bẹ́ẹ̀dì ni wọ́n wà kẹ́ tó jáde.
Ẹ orí bẹ́ẹ̀dì mo filẹ̀ sí i báyìí.
Ibẹ̀ náà náà dákẹ́ sí bọ́ọ̀nà ṣe wá délẹ̀.
Daddy, kí wàá la máa ṣe báyìí?
Kí ló ń ṣẹlẹ̀?
Kàyéfì ńlá màá lélẹ́yìí.
Daddy, ẹ wá, ẹ máa bọ̀, ẹ wá bá wa gbé wọn sórí bẹ́ẹ̀dì padà.
Ìyàlẹ́nu ńlá lélẹ́yìí jẹ́ o. Kódà mi ó jẹ́ ohun ìyàlẹ́nu. Lẹ́yìn wípé ó jábọ́ sílẹ̀ ẹlẹ̀ látòrí bẹ́ẹ̀dì. Ojú tí mo rí yẹn ó yàtọ̀ gidigidi, ó yàtọ̀ gidigidi, ó yàtọ̀ pátápátá, ṣe ló dàbí ojú òun yìí.
Daddy, èmi náà ṣàkíyèsí ojú yẹn ò jojú mọ́ mi Kẹ́mi. Daddy, kí ló fà á?
Ẹ túnú àṣírí lorúkọ tó kù ń jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn làṣírí wọn ò kì í tú lójú ayé wọn. Nígbà tí wọ́n bá tẹ́rí gbaṣọ làṣírí irú wọn máa ń tú. Dájúdájú tá a bá wádìí ẹ̀ lọ́wádìí ẹ̀ pọ̀, ọmọ mi wà nù ẹgbẹ́ àjẹ́ kan.
But Daddy, wọ́n ní tí èèyàn bá wà nínú ẹgbẹ́ àjẹ́, ó máa ń kà kí ó tó kú ni.
Ẹ gbogbo àjẹ́ kọ́ ní ká o. Eléyìí ló sì kejì òkú àràmọ̀ǹdà tí máa rí rí. Ìyá kan náà tó kú bẹ́ẹ̀ tí mo kọ́kọ́ rí. Òkú tiẹ̀ tiẹ̀ di wàhálà láàrin àwọn mọ̀lẹ́bí. Wọ́n ti gbé sí pósí, wọ́n ti fẹ́ sin. Làwọn mọ̀lẹ́bí kan ní ẹ ṣí ìyá wa, ẹ jẹ́ ká sóka rójú ìyá wa o, ẹ ṣí òkú, ẹ jẹ́ ká rí ojú ìyá wa o. Nígbà tó máa ṣí pósí báyìí, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀.
Kí ló túmọ̀ sí?
Ó túmọ̀ sí wípé ó wà nù ẹgbẹ́ òkùnkùn kan. Èmi ò ní dúró bí òkú àṣebí o.
Èmi náà ní báwọn dúró bí òkú àṣebí.
Alàgbà. Ọ̀gá. Ṣe rí arákùnrin? Oríṣiríṣi ilé ni wọ́n ti máa dàrú lórí ajé irọ́ tó ń bá kiri. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti máa ba ayé ẹ̀jẹ̀ lórí pé wọ́n ń dún ajé irọ́ mọ́ wọn. Ẹ bàbá, ẹ dúró, báwo ni ẹ ṣe ń fi ajé yín mú àwọn olè tẹ́sọ́ pé wọ́n ń jalè?
Ọ̀gá ọlọ́pàá, àti jẹ àti mu yìí náà ni, àti jẹ àti mu ni. Ẹ ti ní kí n má parọ́, kẹ́ ẹ máa wá wo àwọn tó máa ń kóra wọn wá bá wa yìí náà ló máa ń tokùn bọ́ra wọn lọ́rùn o. Bẹ́ẹ̀ nìkan ní wọn bá ti lè ṣẹnu fóró sọ pé ẹni táwọn fura sí rèé, bá a bá wá mú ajé wa tá a gbé lọ sọ́tún, tá a gbé lọ sósì, ẹni yẹn náà ni yóò padà mú. Ọgbọ́n ọgbọ́n là ń dá sí i, ọgbọ́n là ń dá sí i.
Adójútì ní bàbá, ọ̀lẹ, olè, ọlọ́kànjúwà, wọ̀bìyà, ara mi òun nìyí, ẹ lójútì rárá. Nídìílé tiwa, kí ló kà á pẹ̀lú ajé ọ̀nà ajé? Àbọ̀ abálọ̀rọ̀ yín tí kì bá ń ṣe pé mo fẹ́ kẹ́ borúkọ ẹbí wa jẹ́, kí ni wọ́n wá ṣe ń bí? Ẹ má wọrí, Ọlọ́run á fún mi lélẹ̀ ṣe ọ̀gá.
Ọ̀nkú, kẹ máa wo àṣàdédé tí bàbá ìmọ̀lẹ́ lásán. Ní àgọ́ wa ń bíbáyìí, a ṣe ìdánwò fún wọn, wọ́n dẹ̀ fail. A mú handset kan nínú wa àmúpamọ́, àwa ní kán lọ bá wa pè wọ́n wá, kí wọ́n wá fi ajé wọn kán wá bá wa fi mú ẹni tó jí handset. Ibi tí case wọn fọ́ nídìí ajé wọn, ẹni tó mú handset kò rí mú, ẹni tó ní handset gangan ni ajé wọn mú wípé òun ló jí fóònù. Mo parọ́ mọ́ yín?
Ẹ parọ́.
Can you imagine? Anyway, alàgbà, ìmọ̀ràn mi fún yín lélẹ̀. N fẹ́ kẹ́ pé bàbá yìí, kẹ́ bá wọn sọ̀rọ̀ dáadáa, pàápàá torí ọjọ́ orí wọn. Kò kí ń ṣe àkọ́kọ́ wọn rí ní àgọ́ yìí, kò dẹ̀ ń ṣe ẹlẹ́ẹ̀kejì lórí ọ̀rọ̀ ajé irọ́ tó ń bá ká. Àṣìṣọ lójú irọ́ àbí kí ló ń pè yín? Mi fẹ́ fi dá yín lójú pé lẹ́yìn eléyìí, ọjọ́ kíjọ́ tí wọ́n bá ṣàdédé dé àgọ́ wa yìí lórí ọ̀rọ̀ ajé, ó jóòtọ́ o kò jóòtọ́ lórí ọ̀rọ̀ ajé, mo fẹ́ mú dá yín lójú pé wọ́n á mójú bá ilé ẹjọ́, láti ibẹ̀ lọ wọ́n á dí ọgbà ẹ̀wọ̀n.
Adé o.
God bless you.
Mo support o, kò wá ní í ṣe àwọn nìkan. Pẹ̀lú ajé wọn yẹn lọ́jọ́ máa wọ́ kirikiri.
That's true.
Tẹ́mi bá dé sí kẹlá tí ń sílẹ̀ dáadáa, èmi á lọ sọ fún olórí ẹbí níbi nǹkan ọ̀dọ̀tí, èmi ò ní Báyọ̀ sí ń bẹ́. Ìjọba bá tún sọ pé wọ́n mú yín débi báyìí, èmi ò débí o. Màá.
Dẹ̀ make sure pé ẹ di ọgbà ẹ̀wọ̀n, ẹ gbà bẹ́ẹ̀.
Officer, sir, lọ prepare bail bond wọn kọ́ lè release wọn.
Ọ̀gá, ọ̀gá, ojú mi tì yín o, inú mi dùn gan ni o. Nǹkan tó da yín, nǹkan tó ń ní àti tí ò ní Ọlọ́run bò ní bá.
Bàbá Yàṣọ́lá.
Ó mà ṣe o, wèrè obìnrin tí wàá gbókùn wẹ́rẹ́wẹ́rẹ́ ló dẹ̀ máa bẹ̀rẹ̀ o, táwọn ẹbí ò mójútó tó fi di pé ó já sí gbòòrò báyìí.
Ó ṣeé ṣe pé ó sá máwọn ẹbí ẹ̀ lọ́wọ́ níbi tí wọ́n ti ń wò, nítorí kò sẹ́ni tó máa wà ń sìn tí ó máa ya wèrè báyìí tó ní lè wà tó ní lè ṣe nǹkan kan sí nípa ẹ̀.
Yé ẹlẹ́dàá mi, má gbàbọ̀dé o, má yà mí ní wèrè tọmọtọmọ tẹbí tará.
Àmì o, àtẹ̀mí náà o. Ta ló mọṣẹ́ ibi tó ti ṣe bí àṣẹ owó ẹ̀ ló ń jẹ́yẹ̀ ń sìn yẹn kó mọ̀.
Lóòótọ́ dẹ̀ ni o, àmọ́ Ọlọ́run ọba kò bímọ àmọ́ bẹ̀sán.
Mo drink ẹ. Olúṣọlá, ǹjẹ́ o tiẹ̀ mọ ìdí pàtàkì tí mo fi ránṣẹ́ sí ẹ pé kó wá rí mi?
No, sir.
Ìdí ni wípé mo fẹ́ tọrọ àforíjì látọwọ́ ẹ. Mo fẹ́ kí o dáríjì mi fún ẹ̀ṣẹ̀ àìmọ̀dí tí mo kó ẹ sí ìyà ẹ. Ọ̀rọ̀ àwọn àgbà náà ni wọ́n ní orí yẹyẹ ní mògùn ta ìṣẹ́ ló pọ̀. Mo fẹ́ kó foríjì mi gidi. Mo fẹ́ kó gbà wípé inú bíbí ò mọ̀ pé Olúwa wọn lẹ́sẹ̀ ńlẹ̀, bí kì í bá ṣe pé inú tí mo ṣì bí, àti wípé kí Ọlọ́run ọba tó láyé tó lọ́run kó má jẹ́ kí èṣù jẹ wá lérè. Àwọn èṣù bí èèyàn èèyàn bí èṣù, àwọn ni wọ́n sọ fún mi wípé ìwọ ló gbé mi lówó. Àwọn oníṣẹ́ ibi wọ̀nyí, àwọn ni wọ́n sọ pé kí n mú ẹ dáadáa, láì mọ̀ wípé àwọn gangan ni wọ́n tafà sókè tó ń yí dóborí. Nídẹ̀yìn rẹ̀yìn tí mo fìbínú pe ọlọ́pàá, èmi gan mọ̀ pé ó máa délé ẹjọ́ débi tó máa dé pé àǹtí ní sẹ́wọ̀n. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Ọlọ́run fojú oníṣẹ́ ibi wọn, ó tú àṣírí wọn. Àti gbà ilẹ̀ rí ọkàn tí ń jẹ́ mi. Tí o ò bá gbàgbé, nígbà tí mo wá visit ẹ ní prison, ìwọ nírò pé mo yóò fẹ́ wicked ẹ. Ẹ̀rí ọkàn tí ń jẹ́ mi láti gbà yìí. Mo dẹ̀ ń bi ẹ́ níjọ́ náà lọ́hùn, mo ní tó bá jáde, iṣẹ́ kí ló wùn ẹ́ kó ṣe? Mo rántí pé ó sọ fún mi wípé Amẹ́ríkà ló wùn ẹ́ kó padà sí. Àtìgbà yìí ni mo ti ń bẹ process ẹ̀ lábẹ́lẹ̀, ni mo ti ń sa gbogbo ipá mi, ni mo ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run kí Ọlọ́run fún mi lókun àtagbára láti lè ràn ẹ́ lọ́wọ́. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ò jẹ́ kó jìyà yìí gbé. Ètò Amẹ́ríkà yìí ti délẹ̀ o. Gbogbo ìwé ìrìnnà àti passport àti visa, ibi tó máa dé sí, iṣẹ́ tó fẹ́ máa ṣe, ibi tó máa máa gbé, pẹ̀lú àṣẹ ti Ọlọ́run, gbogbo ẹ̀ ni mo ti pèsè sílẹ̀ fún ẹ lọ́wọ́. Àmọ́ ohun tí mo fẹ́ gbọ́ látẹnu ẹ ni wípé o dáríjì mi. Tó bá jẹ́ lóòótọ́ níwọ náà gbà wípé ò ń ṣe Ọlọ́run ọba, ó dẹ̀ ń tọrọ ìdáríjì, ó sì ń dáríjì ẹ.
Ta ni èmi níwájú Ọlọ́run àti níwájú ènìyàn, pàápàá níwájú yín? Mo ti dáríjì yín sá. Mo ṣe gan sá.
Dìde, dìde, dìde. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé bí nígbà tó tiẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú mi, gbogbo ìgbà tí n bá bẹ̀, orin ló máa fi ń panu. Jọ ń pé o sọ fẹ́nìkan nínú àwọn workers mi nígbà yẹn pé by profession orin níṣẹ́, àbí mi ò gbọ́ yé?
Yes, mo ní talent orin.
Ọlọ́run nípa talent náà. Mo wá ń fi dá ẹ lójú pé tí Ọlọ́run bá ṣọ́ ẹ dé Amẹ́ríkà, tí o bá dé Atlanta, wàá pàdé arákùnrin kan tó ń jẹ́ Jay. Gbogbo ọ̀nà tí o fi máa di olórin àgbáyé, tí gbogbo ayé fi máa mọ̀ ẹ́, tó máa di ìlú mọ̀ọ́ká nídìí orin, tó fi máa gbọ́wọ́ ẹ̀ sókè, tó ní rílẹ̀, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àtàwọn tí mo dárúkọ yẹn, Ọlọ́run á ṣe.
Àṣebí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ á bá.